Lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Ìgbà ìrọ̀nù dé, yàrá sí ẹ̀ àìnípẹ̀kun. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Àwọn oníyèméjì wọ́n yọkùn lẹ́sẹ̀ bọ́tẹ́ ọ̀fọ̀. Àjẹkọ̀lé wọn kọ̀nà, wọ́n yọkùn lẹ́sẹ̀ bọ́tẹ́ ọ̀fọ̀. Ọ̀ṣọ́kọ̀lé wọn kọ̀nà, wọ́n yọkùn lẹ́sẹ̀ bọ́tẹ́ ọ̀fọ̀. Asán lọ́wọ́, asán lóhùn ayé. Àti àwọn ẹkùn rẹ̀ ọkọ̀ kẹ́yìn, ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Àwọn oníyèméjì wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Ọjẹ́ kò lè wọ́n kọ̀nà, wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Oṣó kò lè wọ́n kọ̀nà, wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Mímọ́, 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 mímọ́. Kì í ṣe ti ayé yìí nìkan. Ọkọ̀ kẹ́yìn, ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Àwọn oníyèméjì wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Ajẹ́ kò lè wọ́n kọ̀nà, wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Oṣó kò lè wọ́n kọ̀nà, wọ́n yóò kúnlẹ̀ sébùté òfo. Wákàtí náà ti dé. Ṣiṣẹ́ nu ìfẹ́ mímọ́ bàbá. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Ọkọ̀ kẹ́yìn ti dé, Kristi pé ẹlẹ́ṣẹ̀. Àwọn oníyèméjì wọ́n yóò kúnlẹ̀ sébùté Ẹni ṣiṣẹ́ ló ní ọ̀run. Múra ṣiṣẹ́ ẹ̀yin aráyé. Ikọ́ ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ làwọn níbẹ̀. Ẹni ṣiṣẹ́ o, ẹni ṣiṣẹ́ lónìí. Lónìí ọ̀run, múra ṣiṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ lọ́wọ́ níbẹ̀. Ẹni ṣiṣẹ́ o lónìí ọ̀run. Múra ṣiṣẹ́ ẹ̀yin aráyé. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ lọ́wọ́ níbẹ̀. Ẹni ṣiṣẹ́ o, ṣiṣẹ́ lónìí ọ̀run. Múra ṣiṣẹ́ ẹ̀yin
aráyé.
Aráyé o. Ìgbà ìkẹyìn fẹ́rẹ̀ dé. Iṣẹ́ iṣẹ́ lọ́wọ́
níbẹ̀.
Ó ní ilé kan ń bẹ lókè ọ̀run níbi tí ẹnìkan kì í ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere jẹ́ lọ́dọ̀ bàbá mi mọ́ lọ́run. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere gbà lọ́dọ̀ bàbá mi lókè ọ̀run. Ilé kan ń bẹ lókè ọ̀run, lókè ọ̀run níbi tí ẹnìkan kì í ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere jẹ́ lọ́dọ̀ bàbá mi mọ́ lọ́run. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere gbà lọ́dọ̀ bàbá mi lókè Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́.
ọ̀run.
Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò wáyé lókè. Tọ́jú iṣẹ́ rẹ̀, tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́. Ìjọ mímọ́.
Tọ́jú iṣẹ́ rẹ̀.
Ìjọ mímọ́. Ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò wáyé
lókè ọ̀run.
Ó ní ìtẹríba ìjọ mímọ́. Ìtẹríba ìjọ mímọ́. Ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò wáyé lókè ọ̀run. Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mi. Tọ́jú iṣẹ́ rẹ̀.
Tọ́jú iṣẹ́ rẹ̀.
Ìjọ mímọ́. Ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́. Ojú mi wò wáyé
lókè ọ̀run.
Mo ní tẹríba ìjọ mímọ́. Ìtẹríba ìjọ mímọ́. Orí òkè òun pẹ̀tẹ́lẹ̀. Ojú mi wò wáyé lọ. Tọ́jú iṣẹ́ rẹ̀.
Tọ́jú iṣẹ́ rẹ̀.
Ìjọ mímọ́.
Rẹ̀ ìjọ mímọ́, òṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò ẹ̀yin lókè ọ̀run. Ìgbà tí ọ̀run bá dùn, Kristi yóò padà wá. Ẹlẹ́ṣẹ̀ kò lè dúró lọ́jọ́ náà. A ò gbéwé jáde láti ka iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kò lè dúró lọ́jọ́ náà. Ìgbà tí kí ọ̀run bá dùn, Kristi yóò padà wá. Ẹlẹ́ṣẹ̀ kò lè dúró lọ́jọ́ náà. A ò gbé iye jáde láti ka iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kò lè dúró lọ́jọ́ náà. Ó ní àwọn tó ṣiṣẹ́ pípé, àwọn wọn láṣọ ògo, a ó dé wọn ládé wúrà. Báwo ní bá ṣe dùn tó tẹ́ bá lè fọkàn fún ike àwọn lọ́jọ́ náà. Ó ní àwọn tó ṣiṣẹ́ pípé, àwọn wọn láṣọ ògo, a ó dé wọn ládé wúrà. Wọ́n yóò wọnú lé ògo tí Jésù ti pèsè sílẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kò lè dé lọ́jọ́ náà. Mo ní hallelujah lórí wa yóò jẹ́ o. Hallelujah lórí wa yóò jẹ́. Hallelujah lórí wa yóò jẹ́ o. Hallelujah lórí wa yóò jẹ́. Hallelujah lórí wa yóò jẹ́ o. Hallelujah lórí wa yóò jẹ́. Mo ní hallelujah lórí wa yóò jẹ́ o. Hallelujah lórí wa yóò jẹ́. Mo ní ijó wo la ó jó nígbà tá a bá rí Jésù? Ah, hallelujah. Orin wọn làwọn kọ́ nígbà tá a bá rí dáadé. Oh, hallelujah. Ayọ̀ wa yóò ti tó nígbà tá a bá rí Jésù.
Hallelujah.
Oh, ijó wọn làwọn jó nígbà tá a bá rí Jésù.
Hallelujah.
Ó ní hallelujah ni wọ́n máa kọ́. Hallelujah sí wọn Ọlọ́run mi. Orin hallelujah o ni wọ́n bá wọn tọ̀run kọ́. Hallelujah ni wọ́n máa kọ́. Hallelujah sí wọn Ọlọ́run mi. Orin hallelujah o ni wọ́n bá wọn tọ̀run kọ́. Orin wọn làwọn kọ́ nígbà tá a bá rí Jésù.
Hallelujah.
Mo ní ayọ̀ wa yóò ti tó nígbà tá a bá rí Jésù.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
We thank you because you loved us.
A dúpẹ́ nítorí pé ẹ fi àánú yín hàn fún wa.
Thank you for you show us all your mercy.
A dúpẹ́ nítorí òtítọ́ tí ẹ fi hàn wá tí a dẹ̀ dúró lórí.
Thank you for the truth we're standing on.
A dúpẹ́ fún ìbẹ̀wò òtítọ́ yín nínú ìjọ yìí, nínú ayé ẹnì kọ̀ọ̀kan.
We thank you for your divine visitation in the life of individuals.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Father, in Jesus, accept our thanksgiving.
Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
Lord, I pray for all souls that are here, your hand, your work, your mercy, your favor,
Ọwọ́ yín, iṣẹ́ yín, àánú yín, ojú rere yín, àti kíkọ́ ọkàn ẹnìkọ̀ọ̀kan wa nílà.
and by sanctifying our hearts.
Ẹ jẹ́ kó ṣiṣẹ́ láyé wa láàárọ̀ lórúkọ Jésù.
Let it work in our life in Jesus' name.
Ìbápàdé ọ̀tun, ẹ fi kan ayé wa.
Your divine manifestation. Come and use it to touch us.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi tòwúrọ̀ yìí.
I welcome you to the service of today.
Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn yóò kàn wá lára lórúkọ Jésù.
Praying to God, the support and help will touch our lives in Jesus' name.
Lónìí, mo bá ẹ sọ̀rọ̀ lórí ẹ̀tàn nínú ìjọ.
Today I'm talking about deceit in the church.
Ẹ̀tàn nínú ìjọ.
Deceit in the church.
Ó ti pẹ́ tí ẹ̀tàn ti wọ inú ìjọ, dẹ̀ ti pẹ́ tí ẹ̀tàn ti ń gbénú ìjọ.
It's been so long that deceit exists in the church.
Ìjọ tòní, àwọn èèyàn tòní, ẹ̀tàn ń bẹ ńbẹ̀.
The church of today, the people of today, we have deceit.
Kò sí ẹnìkan tí ń pe ẹlẹ́tàn níjà.
Nobody that is called is deceitful.
Tó bá pe ẹlẹ́tàn níjà, wọ́n ní aláṣejù ní ọ́.
If you call the deceitful a challenge, they will call you, you are too much.
A gbọ́dọ̀ padà sínú ìjọ ìṣáájú
We must go back to the church of the old.
tó jẹ́ àpẹẹrẹ fún ìjọ tòní.
That is an example of today's church.
Torí ìjọ tòní, kò sẹ́ni tí ń fẹ́ ìnira, kò sẹ́ni tí ń fẹ́ kẹ́nìkan pè níjà.
Today's church, nobody wants any torment.
Ìjọ tòní, wọn ò fẹ́ kẹ́nìkan kan kúrò láàrin wọn, ó dẹ̀ lè mọ̀ dájọ́ wọn rú.
They don't want anybody to leave their midst and is disturbing the church.
Ẹnìkan lè mọ jalè, kó mọ ṣe bí, kó mọ ṣe tó wù ú.
Someone may be stealing and be doing evil.
Tí bá ti ń fún wọn lówó ní ìjọ tòní, wọn á mọ sí bàbá rere bàbá kẹ̀.
Giving them money in today's church, they are going to be hailing him.
But nínú ìjọ ìṣáájú, kò rí bẹ́ẹ̀.
But the church of the old is not like that.
Kí wá ní àwọn ọmọ ìjọ òní dúró lé lórí?
What this church of today stand upon.
Torí pé àwọn ọmọ ìjọ òní, wọn ò mọ Bíbélì, wọn ò mọ ìtọ́, wọn ò mọ pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
The church of today don't know the Bible, they don't know the truth, they don't know the word of God.
Wọ́n ń ṣe tó wù wọ́n.
They are doing whatever pleases them.
Òtítọ́ nínú ìjọ, agbára tó lágbára ni.
Truth in the church is a very powerful weapon.
Ìjọ ìṣẹ̀lẹ̀ bàbá ẹnikẹ́ni, ilé Ọlọ́run ni.
Church is not the house of anybody, it's the church of God.
Kì í dẹ́ sókun ẹnikẹ́ni, Ọlọ́run fúnra ẹ̀ ló ní ìjọ rẹ̀.
It's not the property of someone, God owns his church.
Ẹ̀jẹ̀ rẹ̀ ló ta sílẹ̀ tó fi dá ìjọ rẹ̀ sílẹ̀.
He shed his blood so that he established the church.
Ikú orí igi àgbélébùú àti ìyà àti ìnira tí ó ní níjọ fi bẹ̀rẹ̀.
The death and the torment of the cross of Calvary used to start.
Ìjọ tó ti wà ṣáájú ìjọ Jésù.
The church that been existing, the church of Christ.
Ẹ̀tàn àtàgàǹbẹ̀gẹ̀bẹ̀ ló wà ńbẹ̀.
Deceit and hanky-panky was there.
Irọ́ àti ẹ̀tàn ni wọ́n fi ń gbáyé mẹ́.
Deceit and lies, they live their life.
Wọ́n tún dájú bá dé bá dàmí lóògùn máa fọ́ lẹ́yìn ni.
And they are so evil to do anything.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọ tí Kristi filẹ̀, ìjọ àlàáfíà, ìjọ òmìnira, ìjọ oore ọ̀fẹ́.
We thank God for the church that God has set about, the church of great church of mercy.
Ṣùgbọ́n ó lójú tó lè so inú irú ìjọ ti Kristi.
And you cannot do whatever pleases in the church of Christ.
Ìjọ ti padà kúrò nínú ìwé mímọ́.
And church is no longer in the scripture.
Tó bá wọn kálukú ló ń ṣe.
Whatever pleases someone, you do.
Wọ́n lówó, wọn ò lówó, wọn á fẹ́ máa tẹ̀rí ẹnìkan bá.
They have money or not, they want to summon people.
Ẹni tí ò mọ̀ pilẹ̀ rẹ̀ á máa sọ ń pa àtàn rẹ̀.
Person that you don't know about your foundation will tell you about your story.
Ìjọ tòní ti dàrú, kò jọra wọn mọ́.
The church of today is now in chaos, is no one.
Àwọn ọmọ ìjọ ṣáájú ò sínú ìjọ tòní mọ́.
The church of the old, they are not being like that.
Àwọn tá a rí nínú ìjọ tòní, wọ́n ń ṣe tó wọ́n.
Those that are sin in today's church, they are doing whatever pleases them.
Wọ́n ń jayé tó wọ́n, wọ́n ń dẹ́ṣẹ̀ tó wù wọ́n.
Enjoying and sin.
Wọn ò fẹ́ kán bá wọn wí.
They don't want it to be challenged.
Wọn ò fẹ́ kán bá wọn sọ̀rọ̀.
They don't want to be speaking about.
Ìjọ ti ṣáájú.
The church of the old is a powerful church.
Ìjọ tó lágbára ni. Ìjọ tó lókun ni.
The church that have mighty.
Ìjọ tó yẹ pé tó o bá talẹ̀ tó o lóko ẹwà ṣọ́ọ̀ṣì, tó o bá kó wá, o máa kú ni.
The church that when you sow your properties and they come to church, you are going to die.
Mo ń sọ́npa ìjọ ti ṣáájú.
I'm talking about the church of the old.
Ìjọ sì ṣáájú.
The church of the old.
Tó o bá dalẹ̀ Jésù Kristi, ó ní mọ̀gbà tó pokùnso tó lọ kú.
If you betray Jesus, you don't know when you are going to hang yourself and commit suicide.
Ìjọ ìṣáájú nìyẹn.
That was the church of the old.
Níbi tí oore ọ̀fẹ́ àtìdájọ́ ti ń ṣiṣẹ́.
When the grace and judgment works, the church of today is weak.
Ìjọ tòní ò lágbára mọ́. Kí ló dé tá lágbára?
Why are we weak?
A gbàdúrà tako gbẹ́ni tó ń bàjọ́ jẹ́.
We are not praying antagonist those that are destroying the church.
Ẹ̀mí ẹ̀mọ́ ni èèyàn ní ìdílé kan ní àgbàdúrà tako wọn.
Evil spirit or any unclean spirit will not pray against them.
Ìdí nìyẹn tí wọ́n fi ń fẹ́gẹ̀, tí wọ́n fi ń fọlá.
That is why they were bragging.
Nígbà tá a bá ń sọ nípa ìjọ ìṣáájú, wọn ò gbàgbẹ̀rẹ̀ rárá.
When we are talking about the church of the old, they did not take any nonsense because they know the scripture.
Because gbogbo ọ̀nà mọ̀wé mímọ́. Ṣùgbọ́n ìjọ tòní, èèyàn mélòó ló mọ Bíbélì?
But the church of today, how many of you know the scripture?
Èèyàn mélòó ló ń ṣe Bíbélì?
How many know the Bible?
Èèyàn mélòó ló mọ òtítọ́ tí ń bẹ́nu ìjọ gan?
How many know the truth in the church?
Wọn ní wọ́n ṣe tí ó ní àwọn èèyàn lára o.
Don't do what we afflict people for them to stand.
Kí wọ́n bá dúró. Ìjọ ìṣáájú ò rí bẹ́ẹ̀.
The church of the old is not like that.
Irú ìjọ wo la wá ń practice lónìí?
What kind of church are we practicing today?
Ìjọ tá a lè gbé dọ́run, tá a lè dọ́run kẹ̀yà ayé.
The church that we cannot inherit kingdom with.
A kàn pàdé ń bí lójoojúmọ́ ni.
We are just assembling here every time.
À ń jọ ń ṣẹ̀sìn bí ni.
We are worshiping here.
Ṣùgbọ́n ayé wọn ọjọ́ ti Bíbélì.
But our life did not resemble the scripture.
Ẹ padà nù Bíbélì.
Go back to the Bible.
Ẹ gbàdúrà tako agbára tó ń yọ ẹ́ lẹ́nu.
Pray against the power that is kicking against you.
Ìjọ ìṣáájú.
The church of the old.
Ibi ń bá ń lọ náà máa ń dojú kọ.
They focus where they are going.
Àwọn apẹ̀yìndà wọn ìwo tí wọ́n gbọ́ tí wọ́n.
And the backbenchers, they are not being seen.
Ìjọ tìṣáájú.
The church of the old.
Kò sẹ́ni tí máa ń ṣègbè lẹ́yìn apẹ̀yìndà.
Nobody turn over.
Ìjọ tìṣáájú.
The church of the old.
Kò sẹ́ni tó ga, kò sẹ́ni tó kéré.
Nobody is so little or small.
Mo fẹ́ fi Pétérù hàn yín lẹ́nìí.
I want to show Peter to you.
Máa fi Paul àpòsù hàn yín.
I'm going to show you Paul the apostle.
Níbi tí àtakò ti wà láàrin méjèèjì.
Where there is antagonism between both.
Nítorí òtítọ́ yìí náà ni ó.
This is because of the truth.
Ta ni Pétérù?
Who is Peter?
Ọkùnrin tá a mú nínú Mátì orí 4 ni.
The man that was taken from Matthew chapter 4 was met at the river bank.
Abápàdé létí omi. Apẹja ni.
He was a fisherman.
Ibẹ̀ láti bá pàdé.
That is where he was met.
Orúkọ rẹ̀ ní Pétérù.
His name was Peter, one of the notable disciples.
Ọ̀kan pàtàkì inú àwọn ọmọ ẹ̀yìn ni. Ó ní fi àwọn rẹ sílẹ̀ kó máa tọ̀ mí lẹ́yìn.
Drop your net and follow me.
Máa sọ dápẹ́jẹ́ èèyàn.
I'm going to make you fishers of men.
Ibi a ti bẹ̀rẹ̀ ìjọ ìṣáájú rèé.
This is where the church of old was started.
Ìjọ tòní, ìjọ tó rọ̀.
The church of today, that the devil lives inside.
Tẹ̀sùn ń gbénú ẹ̀ ní. Tẹ̀sùn tó ń gbénú ẹ̀ ní.
That the sin lives inside.
Ìjọ tágbára Ọlọ́run ti kúrò ńbẹ̀.
The church that the power of God is not working.
Ó kálukú ń ṣe tó wù ú.
Everybody do what pleases.
Ìjọ ìṣáájú ò rí bẹ́ẹ̀.
The church of the old is not like that.
Àtakò wà láàrin Pétérù.
There was antagonism between Peter and Paul the apostle.
Paul Apostle. Paul kéré sí Pétérù pọ̀.
And Peter was so small to Paul.
Ìkan nínú àwọn tí Paul wàásù lọ́lọ́ wàásù Pétérù.
One of those that preached to Peter.
Àwọn tí Pétérù wàásù sí.
And those that preached to him.
Ìkan nínú wọn lọ́lọ́ mójútó Paul.
One of them go to admonish Paul.
Ìbápàdé rẹ̀ pẹ̀lú Olúwa ni.
And his manifestation with the Lord.
Ojú ayé ni Jésù ló ti bá Pétérù pàdé.
In the life he met Peter.
Ìgbà tó kú tán lọ́lọ́ bá Paul pàdé.
When he died, he went to Paul.
Ó ń rebiribi méjì ló wà láàrin wọn.
And they have two amongst them.
Ẹni tó rí tó bẹ́ẹ̀ rìn tó bá rìn tó bá gbé.
The person that you live with,
Ẹni tó rí rí tó gbóhùn rẹ̀ tó ní okó ní tó ń ṣe.
the person that you've never seen and you hear his voice.
Pétérù ìjọ ìṣáájú ni.
Peter was the church of the old.
Ìgbà tí wọ́n gbọ́ ìròyìn ayọ̀ kan pé nǹkan tuntun ṣẹlẹ̀ ní Áńtíókù.
When they had the good news, new thing had occurred at Antioch.
Pétérù ló náwó Bánábà lọ́bẹ̀.
Peter said they should go and meet Barnabas.
Ṣé o mọ̀ pé Bánábà gbọ̀jẹ̀gẹ́?
Barnabas was so slack because his boss was Peter.
Nítorí pọ̀ ga rẹ̀ ń Pétérù. Paul àpọ́sólù pè níjà pé wọ́ọ̀kẹ̀.
Paul's apostle challenged him.
Kéré sí ṣùgbọ́n bó ṣe ń sòtítọ́ lélẹ́yìí.
I'm so small to you. This is not how they say the truth.
Ìjọ tòní wọn ò fọ́tìtọ́.
The church of this nowadays, they don't want the truth.
Òun ló fà tẹ́sù fi ń jọba lórí wa tá a fi lágbára, tá a fi lówó, tá a fi jẹ́ èèyàn.
That is why the devil is challenging us.
Ọmọ ọmọ ṣe tó wù, bàbá ṣe tó wù, yóò ṣe tó wù.
Father and children will do whatever pleases them.
Wọ́n sọ pé kò sẹ́ni tó lè má wọn.
Nobody that can take them.
Ìjọ ti ṣáájú ò rí bẹ́ẹ̀.
The church of the old wasn't like that.
Ọ̀fẹ́ kú ni àbọ̀ fẹ́ gbélé rẹ.
Do you want to die or live in your house?
Ó ní ìjọ ìṣáájú o.
That is the church of the old.
Ìjọ táànú sọ̀rọ̀ tí ìdájọ́ ń sọ̀rọ̀ ni.
The church that the mercy and the judgment speaketh.
But ìjọ tòní òótọ́ sí.
But the church of nowadays, there is no truth.
Òótọ́ òrò sí.
There is no truth.
Olùṣọ́gán purọ́ fún wọn.
And the shepherd is even lying.
Àwọn tó ń darí wọn gan aláìsòótọ́ ni wọ́n.
Those that are directing them, they are untruthful.
Kí lẹ fẹ́ rí lọ́wọ́ wọn?
What do you want to see amongst them?
Ọmọ ìjọ ń ṣàgbèrè.
And the church member is fornicating.
Aláìníròònú ara Gálátíà.
And you don't have nothing to think.
Olùṣọ́ aláìníròònú náà ń ṣàgbèrè.
And the preacher is also fornicating, gossiping and malice.
Òfófó ṣíṣe àtọ̀rọ̀ ẹ̀yìn. Ìjọ ìṣáájú ò fààyè yẹn lẹ̀.
And the church of the North did not give the chance.
Wọ́n kìíní kan bì.
Look at one thing.
Pétérù.
Peter is the father of Paul the apostle.
Bàbá Paul àpọ́sù ni. Ṣùgbọ́n wo torí òtítọ́ tí wọ́n jọ mọ̀.
But see, because of the truth they knew, they did not accept for themselves.
Wọ́n gbà fúnra wọn lórí nǹkan kan. Àtakò wà.
And there was antagonism
Torí pé wọ́n dàtún bí ọmọ méjì náà dàtún bí.
because they were repented.
Lónìí kò sẹ́ńtẹ́ fẹ́ bá wí.
Today, nobody that you want to chastise, they are going to do whatever pleases them.
Wọ́n mọ̀ wọn àrùn kìíní. Wọ́n á ní mi ò ní jólùsọ òsì mi.
I will not let this To be at rest.
Àwọn tí ò ní jẹ́ sinmi, Ọlọ́run ó lé wọn dànù.
God will chase them away.
Ẹni tí ò ní jẹ́ wọn náà sinmi bí.
The person that did not allow you to rest, God is going to get them.
Ọlọ́run ó tì wọ́n sígbó ni. Tàbí kọ́ lọ já wọn bí ọba wù ú.
I should leave them where they want.
Ó mọ̀ dí.
You know the reason.
Ìṣe àtiwá wọn.
Their deeds and character, the way of life.
Ìgbé ayé wọn. Ẹ̀kọ́ wo là ń rí kọ́ lára rẹ̀?
What are you trying to teach concerning you?
Wá wọ ẹ̀kọ́ ńlá kan pàtàkì bí.
Come and see an important teaching here.
Wọ́n ọkùnrin tá à ń pè ní Pétérù mi.
This man called Peter here.
Mo sọ fún yín bó ṣe dàtún bí.
I told you how he was repented, how he was following Jesus, and the works of Christ started, and there was fame, there was riches.
Bó ṣe ń tẹ̀lé Jésù lẹ́yìn. Iṣẹ́ Olúwa wá bẹ̀rẹ̀. Òkìkí tí ń kàn díẹ̀díẹ̀. Ọlá ti ń dé. Àwọn àtakò kéékèèké kan mọ̀ wá.
Little against will become.
Ìyẹn Pétérù.
That is Peter.
Kò sí àwọn apọ́sẹ̀lì orí kẹjọ.
Act of Apostle chapter 8.
Tètè ká bá gbẹ kò sáàyè tá a máa wé sílé yìí.
There is no time to waste.
Iṣẹ́ àwọn apọ́sẹ̀lì orí kẹjọ.
Act of Apostle chapter 8.
Ìwọ wo ẹsẹ̀ 17.
Come and look at 17.
Ẹsẹ̀ 17.
17.
Iṣẹ́ àwọn apọ́sẹ̀lì orí kẹjọ ẹsẹ̀ 17.
Act 8, 17.
Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́.
Then lay their hands on them and they received the Holy Ghost.
Wo ìyanu tó ń ṣẹlẹ̀ níbí.
Look at the miracle that occurred here.
Nígbà tí Símónì rí i pé nípa gbígbé ọwọ́ lé ni a ti máa ń fi ni a ti ń fi ni a ti ọwọ́ àwọn apọ́sítélì fi ẹ̀mí mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n.
And when Simon saw that through laying of the hand the apostle of the Holy Ghost was given, he offered them money.
Ó ti rí Pétérù mi.
Can you see Peter here?
Kí ni dáhùn Pétérù?
What was the response of Peter?
Ó sì wí pé kí ni ń ṣe ẹ̀wọ̀ ọkùnrin yìí?
Saying, "What is affecting you?
Èmi ló fẹ́ fún lówó.
You want to give me money?
Kí ló ń ṣe ọ́?
What is affecting you?"
Símónì yẹn ni oṣó àjòjì bá Jésù, ọkùnrin burúkú, ọkùnrin tí ò ní láárí yìí.
That Simon was the sorcerer.
Ọkùnrin tó ń da iṣẹ́ ìránṣẹ́ rú.
This one that is destabilizing the ministerial work.
Ọkùnrin tó ń ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́.
That is destroying the work.
Tá a bá ń kọ́ yín lóòótọ́ ń bì.
When we are teaching you the truth here, and you are being lying,
Tẹ́ ń gbẹ́gbẹ́ yìí onírọ́. A fi síbi tẹ́ ti jẹun ẹ bá bẹ̀ jẹ́.
and we give you where you are going to eat and you destroy the place.
Agbẹ́kẹ̀lé yẹn ló ń jí nǹkan tàbí àfi sí.
We trust you and you are stealing.
À ń fẹ́ rìn lọ́wọ́ ẹ̀dọ́ lè mẹ́.
We wanted to help you,
Ẹ dẹ̀ tún sọ fáwọn èèyàn pọ̀ ọmọ ìjọ Cele Gospel.
telling people that you are a brethren of Cele Gospel.
Ọmọ ìjọ Cele Gospel ti ń jálè.
A brethren of Cele Gospel that is stealing.
Ó ń jí ọ̀pọ̀ nǹkan.
Stealing so many things.
Àṣírí wá tú.
And the secret was revealed.
Àwa lé dànù.
It was being chased away.
Ó wá rojọ́ kiri.
He was now saying all about.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ lónìí.
Let me tell you something.
Ibikíbi tẹ́nìkan bá ti rojọ́ mi.
Wherever someone make the matters of daddy and tell them that don't you steal there.
Kọ́kọ́ bí léèrè pé ṣé ẹ̀ jalè mbẹ́. Èrò pọ̀ nù jọ yìí.
We have so many people in the church.
Àwọn tí mo lè ràn lọ́pọ̀ nù jọ yìí.
He has so many that he can assist.
Ayé kàn wọ́n.
And turn is their turn.
Wọ́n dẹ̀ lọ dalẹ̀ mbẹ́.
And they betrayed there.
Nígbà míì tí n bá gbọ́ nǹkan kan.
At times when he had something,
Màá wá ní sí ọmọ ìjọ tí mò ń pásọ̀ yìí náà ni.
is he the church member and pastoring?
Àwọn alàgbẹ̀ èké.
The elders of deceit.
Àwọn aláìsòótọ́ wọ́n pẹ́ nù jọ.
Untruthful elders.
Ayé wọn ò fògo fọ́lọ́run.
Their life did not glorify God.
Wo kíní kan bí.
Look at one thing here.
Pétérù rẹ o.
This is Peter.
Wẹsẹ̀ 20.
Verse 20.
Ṣùgbọ́n Pétérù dá a lóhùn.
Peter said unto him, and he said to him, "Your money should perish with thee.
Ó sì wí fún un pé kí owó rẹ ó ṣègbè pẹ̀lú rẹ. Nítorí ìwọ rò láti fi owó rẹ ẹ̀bùn Ọlọ́run.
Because you thought that the gift of God can be purchased with money.
Àwọn kan ti fi owó rẹ ẹ̀bùn òtítọ́ lára àwọn kan.
Some people have purchased the truth.
Wọ́n fi owó rẹ ẹ̀bùn òtítọ́.
They use money to purchase.
Wọ́n fi owó, wọ́n fi ẹjọ́ rẹ ẹ̀bùn òtítọ́ ayé.
They use matters to purchase.
Àròyé wọ́n ti fi rẹ ẹ̀bùn òtítọ́ ayé.
And all sorts of stories.
Àwọn ìjọ ìṣáájú.
The church of the old, they did not send you anything.
Wọn ò rán yan. Kò kàn wọ́n.
They are less concerned.
Because ọ̀run ni wọ́n ń lọ.
They focus on heaven.
Ìgbà tó sọ bẹ́ẹ̀ fún tán.
When he said to him, he did not accept money.
Kò gbowó lọ rẹ̀. Ó bá tiẹ̀ lọ.
He'll go in his own way.
Wá wo Paul apostoli mi.
Do not look Paul the apostle here.
Ọkùnrin alátakò ni o.
He is a very negative man.
Ó burú púpọ̀.
He was so evil.
Sọ́ọ̀lù lórúkọ tó kọ́ ń jẹ́.
He was called Saul before.
Ìgbà tó yá, wọ́n ń pè ní Paul apostoli.
When he tarried, he was called Paul the apostle.
Wo kíní kan bí.
Look at one thing here.
Orí kẹsàn-án.
Chapter 9.
Ìṣe àwọn apostoli orí kẹsàn-án.
Act of Apostle chapter 9.
Wo ẹsẹ̀ kẹta. Ó sì ṣe bí wọ́n ti ń lọ.
Chapter verse 3.
Ó súnmọ́ Damascus lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́ yíká.
And as he journeyed, he came near Damascus, and suddenly there shined round about a light from heaven.
Apààyàn ni tẹ́lẹ̀.
He was a killer before.
Ó lọ́wọ́ nù kú Jákọ́bù.
He was one that killed James.
Tí wọ́n fi Àdá bẹ́ lórí sọnù.
He was being killed by sword.
Because ọ̀dọ̀ ẹ̀ náà dá aṣọ wọn jọ sí.
And that is where they put all their garments.
Tó o bá lọ ka orí keje, tó lọ kà láti ẹsẹ̀ 58, wà rí bẹ́ẹ̀.
If you go and read chapter 7, 58, Look at one thing here.
But wo kíní kan bí. Jésù bá pàdé.
Jesus met him.
Kí ló tẹ̀lé wá? Kí ló tẹ̀lé wá bí gan?
What have you come to do here?
Sẹ̀lẹ̀ gospel ló tẹ̀lé wá.
Select gospel you come with.
Wá jí ọlọ́run àpáàdì.
You are going to suffer and hell.
Olùṣọ́ ló tẹ̀lé wá.
You come to see the prophet.
Wọ́n ń ṣètò ìrànú ló tẹ̀lé wá.
And they are giving alms you come with.
Wọ́n wọn last.
Those will never last.
Torí tó tẹ̀lé wá.
Because what you follow with,
Ó tẹ̀lé normal channel wọlé.
you did not follow the proper channel.
Tó o bá tẹ̀lé Jésù, òun ló tẹ̀lé.
If you follow Jesus, you are going to follow him.
Bọ̀ kí ló tẹ̀lé wá?
But what have you come to follow?
Èmi náà fẹ́ lọ church yẹn.
I want to go to that church.
Wọn gbọ́dọ̀ mọ́ rí mi.
They must not see me.
Àjọ kulẹ̀ ńjọ́ kẹyìn.
And we are going to let you down the end.
Ṣé Jésù mọ orúkọ Sẹ̀lẹ̀ gospel ni?
Jesus don't know the name of Celestial.
So morúkọ Sẹ̀lẹ̀ kankan ni?
Does he know the name of any Celestial?
Àwọn tó nígbàlà nìkan ló mọ orúkọ wọn.
Those that have been saved, they know their name.
Kò sórúkọ ìjọ kankan lọ́run.
There is no name of the church in heaven.
Àwọn tó bá gbọ́kàn wọn là, tí wọ́n yí padà, tí wọ́n ronú padà, tí ayé wọn ṣáájú tó ti yàtọ̀ sísìn.
Those that save their hearts, transform and repent. Their life of the old is not different.
Ayé burúkú tó ń gbé tẹ́lẹ̀ ti yàtọ̀.
Their wayward life has been.
But ìjọ tòní, ìgbé ayé burúkú táyẹn ni ó gbé wọnú ìjọ.
But the church of today, the kind of life living is going to go with the church.
Wọ́n wá máa ṣe jẹ́jẹ́.
And they are going to be.
Ẹyẹ kan fi wọ́n síbi owó wà.
Just give them where the money is.
Bẹ́ẹ̀ bá mọ tẹ́ ń lọ, wọ́n á pa ẹ́ lára tán.
If they don't know what to do, they are going to hurt you completely.
Because wọ́n sọmọ ìjọ gidi.
Because they are not a disciple.
Ọmọ ìjọ ni wọ́n, wọ́n sọmọ Jésù.
They are not their church brethren. They are not church of Christ.
Wo ìbápàdé Ọlọ́run pẹ̀lú ọkùnrin.
Look at the manifestation of God.
Ọkùnrin apààyàn yìí.
This murderer, you don't know what happened.
O mọ tó ṣẹlẹ̀ ní. Ìmọ́lẹ̀ mọ́ yíká.
He was light shine.
Wẹ́sẹ̀ kẹrin.
Verse 4.
Orí kẹsàn ẹsẹ̀ kẹrin sí àpọ́sù.
9 4.
Ó sì ṣubú lulẹ̀.
And he fell to the earth.
Ó gbóhùn tí ó fọ̀ sí pé, ṣé wọ́n gbóhùn yẹn bí?
Heard a voice saying to him, Have you heard the voice?
Tó o bá gbóhùn yẹn, òun fásitì pẹ́ sọ̀fọ̀ mi.
You are just wasting your time here.
Tó o bá gbóhùn yẹn, ò ní lè dọ́rùn kan yìí.
You will never inherit the kingdom.
So o ti gbórùn báyìí?
Have you heard this kind of voice?
Tájù, Tájù, Tájù.
Have you heard your name?
So o ti gbọ́?
Have you heard?
Ràṣídá, Ràṣídá.
Hear your name.
Ọjọ́ wo ló gbóhùn Jésù?
And one day do you hear the voice of Christ?
O mọ tó ṣẹlẹ̀ ń bí ni.
You don't know what happened here.
Sọ́ọ̀lù.
Saul.
Sọ́ọ̀lù.
Saul.
Èsè tí wọ́n fi ń tàpá sí ẹ̀gún.
Why are you persecuting me?
Àtijọ́ tí wọ́n ti ń tàpá sí ẹ̀gún.
The day they have been you being persecuted.
Àtijọ́ yẹn la ti ń pèsè wọn lẹ̀ fún ìparun.
That day they've been preparing for destruction.
Pọ̀kò yé wọn.
But they don't understand.
Wọ́n bá ní chọ́ọ̀chì Sẹ̀lẹ̀.
He said at Select Church, they don't wear shoe there.
Wọ́n ẹ̀ wọ bàtà wọ ṣọ́ọ̀ṣì o. Ìwọ wá lágídí wọ ṣọ́ọ̀ṣì.
You now come with
À, ẹsẹ̀ rẹ yìí ò ní dúró mọ́ o.
that your leg will never stand again.
Torí ìdí tán fi gbé kalẹ̀ nípa ẹ̀ gbọ́dọ̀ wọ́ bàtà.
The reason behind that you should not put on any sandal.
Àìdà kó fẹ́, àìdà kó máa lọ.
Maybe you like it or you go.
Ọwọ́ lọ fẹ́ wọ ṣọ́ọ̀bù ṣọ́ọ̀ṣì.
You know you come on, enter to the church.
Wọ́n lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ dídé wọ pẹpẹ wọn.
Nobody should just come to the altar.
Ìwọ ní tí bá wọ bẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
If I enter, what will happen?
Ìtọ́jú ẹnìkan ò rírí ó rí.
You are going to see what you've never seen before.
Ẹnìkan sọ wípé, ṣéjọ yìí, ṣé bá sì máa gbáyé rè?
Someone will say, Is this church? Is this how you are going to live?
Àní ká máa tẹ handset ká tún máa gbọ́ wàásù.
Pressing in your cell phone and be listening to someone.
Mo ní o lè lọ wínà kọ́ lọ́mọ tẹ handset ẹ̀ Kì í ṣe bí Ibi ìṣe mọ́ ti ń fasẹ̀ ti pamọ́ ni.
You can go to any church and be doing that. It's not here. Here is where you keep your handset.
Kì í ṣe bí wọ́n ti máa wo Facebook.
It's not where you Facebook.
Tìtorí ìjọ ìṣáájú.
Because of the church of the old, they did not leave that chance of that.
Wọ́n fààyè gbogbo ránran náà tán sẹ́nu ìjọ nílẹ̀. Wo ohun tó ṣẹlẹ̀ sọkùnrin yìí.
Look at what happened to this man.
Èsì tó fi ń tàpá sẹ́gun.
Why are you persecuting?
Àtijọ́ táwọn èèyàn ti máa ń bínú mi.
Since the day that people have been waiting for, and you met them, it will never be a ring.
Ilẹ̀ mo máa ń bá wọn. Mi ò ní bínú ẹ. If tí n bá tún rà àánú tún pè ọ́ síbẹ̀.
Even if sin mercy is going to make you come, because you know that you are evil, you know that you are an enemy.
Mo mọ̀ pé èèyàn bí ní ọ́ o. Mo mọ̀ pé ọ̀tá mi ní ọ́ o. Mo máa tún pè ọ́ síbi o ti lè róúnjẹ yẹn.
I'm going to carry you where you can see money for you not to die in hunger.
Kọ́ ọmọ bá kùnú ebi. Ṣùgbọ́n wo kíní kan bí.
Look at one thing here.
Wọ́n ń tàpá sẹ́gun.
They are persecuted.
Ó sì wí pé, ìwọ ta ni?
And he said, Who thou?
Ó lé mi Olúwa ni.
He said, I am the Lord.
Ó ní Olúwa sì wí fún un pé, èmi Jésù ni.
And the Lord said to him, I am Jesus.
Ìwọ ó ní èmi Jésù ni.
I am Jesus.
Ẹni tí ìwọ ń sẹ́nu bí sí.
Whom thou persecuted.
Òǹrora ni fún ọ láti tàpá sẹ́gun.
It's very hard for you to kick against the pricks.
Táwọn kan bá kúrò nínú ìjọ, wọ́n mọ káàkiri gbogbo ẹ̀yin tẹ̀ tí gbọ́n.
If someone leaves the church, they are going to go to individuals.
Mo sọ fún yín nígbà kan náà.
I told you in those days.
Mo sọ fún yín.
He has told you.
Apẹ̀yìndà.
And those that have been and need many followers.
Wọ́n nílò èrò tó pọ̀. Tó o bá mọ̀ pé òkè apẹ̀yìndà ló fi ṣubú mọ́ kí.
If you want to greet, don't greet for you not to fall.
Mọ bá tiẹ̀ lọ.
And just go Your way.
Tó bá pẹ̀ pé òun fẹ́ rí ọ.
He said, "I want to see you."
Sọ pé wá rí mi olùṣọ́ ẹ̀.
Come and see the shepherd.
Èmi olùṣọ́ ẹ̀gbà kan sọ pé wá rí mi lé.
The shepherd of those days, come and see.
Ó mọ̀ bó ṣe lè rí mi.
He know how to look for you.
Wọn ò lè wá mọ́.
They will never come again.
Ẹ̀ṣẹ̀ náà dì mọ́ wọ́.
And they are sin.
Ayọ̀ mi dẹ̀kun lé ní o.
And he's so full of joy today.
Àdúrà mi gbà lónìí.
And he's so out.
Ìwọ ńkọ́?
What about you?
Ìwọ ńkọ́?
What about you?
Ayọ̀ mi kún.
And he's so full of joy.
Ó ò lè wà ń bẹ̀ yẹn.
You cannot be there and just be recalcitrant.
Kọ́ ọmọ sórí kunkun. Ìjọ ìṣáájú nìjọ eléyìí.
The church of the old is this church.
Kì í ṣe ìjọ ìgbàlódé tó ń ṣe kiri.
It's not the modern church they have been practicing.
Ìjọ Bíbélì lélẹ́yìí.
This is the church of the Bible.
A fẹ́ dọ́run kẹ́yìn.
We want to inherit the kingdom.
Mi ò fẹ́ ṣe lásán.
I don't want to do in vain.
Lórí yín.
Over you.
But onígbẹ́ kí náà fẹ́ ṣe?
What did they want to do?
Wo ohun tí Jésù sọ fún un.
Look at what Jesus told you.
Ó lóun tàpá sẹ́gun.
And you are kicking against the prick.
Ó rọra ní fún ọ o.
It's very hard for you.
Ìyẹn ni pé aró ní ọ tó bá tàpá sẹ́gun o.
You are going to be tormented.
Ó sì wárìrì.
And he trembled.
Ẹnu sì yá.
He was astonished.
Ó ní Olúwa.
Saying, Lord, what do you want me to do?
Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Such people are the people God has saved.
Àwọn lọ́lọ́run gbàlà. Kì í sáwọn olórí kunkun.
It's not those that are stubborn.
Kí lẹ́nìkan fẹ́ ṣe?
What do you want to do?
Olúwa sì wí fún un pé.
And the Lord said to him,
Dìde kí o lọ sí ìlú náà.
and rise and go to the city.
Á sọ ohun tó ṣe fún ọ bẹ́ẹ̀.
And what you shall be done will tell you.
Ọmọ ẹ̀yìn, arán ọmọ ẹ̀yìn.
Among the disciples that Peter developed, one of them was sent to Paul the apostle.
Tí Pétérù bá sọ̀rọ̀ tó develop. Ọ̀kan nu wọn la rán sí Paul àpọ́sù. Lọ bá a.
Go and meet him.
Lọ gbàdúrà fún.
Go and pray for him.
Ojú rẹ̀ tó fọ́ yẹn.
And that blindness for him to see.
Kó lè ríran. Wá wò yanu.
And look at miracle.
Sọ pé Ọlọ́run ìyanu ni Ọlọ́run.
Say, God of miracle.
Ó sì ń bẹ́ẹ̀.
You are not there.
Ó ti sùn.
You are fast asleep.
Ó ti gbàgbé ara rẹ̀.
You've forgotten yourself.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
Act of Apostle.
Orí 11.
Chapter 11.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 11.
Apostle 11.
Ọkùnrin kan wà tí ń jẹ́ Bánábà.
A man called Barnabas.
Arán ọmọ ẹ̀yìn Pétérù ni.
One of the disciples of Peter.
Ṣùgbọ́n iṣẹ́ jọ do Paul pọ̀.
But they now develop themselves together.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Àwọn ìjọ ṣáájú.
The church of the old.
Wọn ò fẹ́ mọ̀gbà tó ti dé.
They don't know when you come.
Kí ni Bíbélì tó yí ọ?
What do you understand by the Bible?
Nǹkan ẹ̀mí wo ló yí ọ?
What do you understand spiritually?
Tó o dọmọ ọlọ́sọ dàtún bí?
Are you genuinely repentant?
Ìtìjọ ṣáájú wọn ń wò nìyẹn.
This is what the church of the old Look at what happened here.
Wo tó ṣẹlẹ̀ ń bí. Kó bá mọ̀ pé Pọ́ọ̀lù kò yọ lẹ́nu ọ̀rọ̀.
For you to know, Paul supposed not to see anything because he know the Bible.
Ṣùgbọ́n torí pé ó mọ Báíbù. Ó bá Jésù pàdé lọ́nà ìyàtọ̀.
And he met Jesus in a dimensional way.
Yóò lẹ́nu ọ̀rọ̀.
He's going to say something.
Apẹnikẹ́ni níjà.
And he's going to challenge anybody.
Wò sí àwọn àpọ́sẹ̀ yìí.
Act of Apostle, chapter 11,
Orí 11. Wo ẹsẹ̀ 21.
21.
Ọwọ́ Olúwa wà pẹ̀lú gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gbàgbọ́ sí yí padà sí Olúwa. Àwọn ọmọ ẹ̀yìn la túká nígbà tá a bẹ́ Jacob lórí tí wàhálà dé tí dààmú dé a tú wọn ká wọ́n wá lọ sí Antioch wọn lọ wàásù.
And the hand of the Lord was with them, and all the great believed and turned to God.
Because ìpèníjà dé bá jọ ṣáájú.
Because they've been challenged.
Ayé wọn èrò wọn yàtọ̀.
Their life and thinking is quite different.
A tú wọn káàkiri.
They was being dispersed around.
Wàhálà wà.
There was chaos.
Rántí pa àti mú Pétérù àti ìdùnnú túbú tẹ́lẹ̀.
Remember, Peter was being in prison before.
Ọlọ́run ló mú jáde mẹ́.
And God take him down.
Àwọn tó bá dọmọ Ọlọ́run nìkan ni ó borí ogun.
Those that are child of God, they are going to overcome.
Àwọn nìkan ni ó yè nù táwọn àánú ẹ̀nu ayé.
They are the only one that can be saved.
Àwọn nìkan lọ́lọ́run máa dá lóhùn.
They are the one that God will answer.
Àwọn tó bẹ̀rù tán nífẹ̀ẹ́ Ọlọ́run.
Those that fear God and love God.
Gba Báìbù bọ̀ wọ́n ń ṣe Báìbù.
And they are practicing what is inside the Bible.
Kì í ṣe táwọn èèyàn ń wí.
It's not what the people are saying.
Kì í ṣe tólùsọ wọn ń wí.
It's not what the prophet say.
Kí ni Bíbélì wí?
What does the Bible say?
Kí ni Bíbélì sọ?
What does the Bible say?
Kì í ṣe tọkọ rẹ sọ.
It's not what your husband says.
Ṣé tọkọ ẹ sọ bá Bíbélì mu?
It's not what your husband says. It's biblical.
Kì í ṣe tíyàwó rẹ sọ.
It's not what your wife says.
Tàbí tọmọ rẹ sọ.
What your children say.
Ìyàtọ̀ wà láàrin aláìgbàgbọ́ àtẹni tó gbàgbọ́.
There is distinct On the believer and believers.
Aláìgbàgbọ́ pọ̀ nù jọ.
Unbelievers abound in the church.
Ṣùgbọ́n ìjọ ìṣáájú wọn ọ̀pọ̀.
But the church of the old, they are not.
Ojú wíńdò làwọn èèyàn ń gbà wọlé lẹ́nu.
And they get crushed now.
Wọ́n ń háwó ń sẹ̀lẹ̀ gọ́sùn mọ́ fẹ́ débẹ̀.
And they are distributing money, select I want to get there.
Ojú window ló gbà wọlé.
And you just get crushed.
Ojú wíńdò ló gbà wọlé.
You just get crushed.
Bóyá màá rí census yẹn.
Maybe I'm going to see.
Ntọ́ bá wà ní ojú wíńdò ló gbà wọlé.
You just get crushed.
Ìjọ ìṣáájú ò rí bẹ́ẹ̀.
The church of the old is not like that.
Wọ́n ní kò sẹ́ni tó ṣaláìní.
Nobody that is lacking.
Àǹfààní kékeré náà fún ọ.
A little privilege was given.
Ó pàpà babẹ̀ jẹ́.
And you destroy the place.
Àǹfààní kékeré náà fún ọ.
Little privilege that was given.
Ó dábẹ̀rú.
And you destabilize.
Nǹkan kékeré náà fún ọ.
Little thing was given.
Ọdẹ sọdẹ bẹ́ẹ̀ di nǹkan mi.
And you turn it to another thing.
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ nínú ayé o.
Many things are happening in the world.
And then òde lọ́wọ́ wà nínú Báíbù.
And say you are in the Bible.
O ò gba Báíbù gbọ́ o.
You did not believe the Bible.
O mọ Bible o.
You don't know the Bible.
Bible ò yé ọ o.
Bible you don't understand.
Abájọ táyẹ fìrí báyìí.
That is why your life is like that.
Abájọ tọ́rọ̀ mi ò fi gbọ́ràn sí ọ lẹ́nu.
That is why people did not answer You.
Abájọ tíyàwó ẹ fi ń takò ẹ̀.
That is why your wife is antagonizing you.
Abá tó fi jẹ́ pé ayé tó ń gbé yàtọ̀ sáyé tíyàwó ẹ ń gbé.
That is why your husband and wife are living a different life.
Ọwọ́ Olúwa wà lára gbogbo wọn.
The hand of God is upon them.
Àwọn tó yí padà sọ́lọ́run.
Those that repent to God.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Ìyìn wọn sì dé tí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù.
Then their tidings came unto Jerusalem.
Ibẹ̀ ń Pétérù wà.
That is where Peter was.
Níbẹ̀ ní headquarter ńgbà náà.
That was the headquarters.
Ìjọ ìṣáájú tí wọ́n dúró gangan gan.
The church of the old that they stood.
Wọ́n lénú ọ̀rọ̀ Ọlọ́run.
They are so fervent in the word of God.
Wọ́n ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
They are practicing the word of God.
Wọ́n gbàgbọ́ ní Ọlọ́run.
Believe in the word of God.
Ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Wọ́n sì rán Bánábà títí dé Áńtíókù.
And Barnabas was sent as far as Antioch.
Ẹni tí nígbà tí ó dé tí ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run, tó rí oore ọ̀fẹ́ Ọlọ́run, ó sì gba gbogbo wọn níyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ni wọ́n kí ó fara mọ́ kí ni ìjọ àbí kán fara mọ́ ìjọ àbí kán fara mọ́ kwaya àbí kán fara mọ́ olùṣọ́ àbí kán fara mọ́ ìyàwó olùṣọ́ àbí kí wọ́n kí ó fara mọ́ Olúwa.
Who, when he came and see the grace of God, was glad and exhorted them that the purpose of the heart they should cleave unto the Lord.
Nítorí òun jẹ́ èèyàn rere.
Because you was a good person.
Èèyàn rere ń bí à ń padà lọ́sìn ẹ̀ wá rí.
You will now see where we are heading to.
Èṣù wà ní wọn.
And the devil now in their midst.
Àtakò wà.
There was kicking again.
Ẹ̀ṣẹ̀ kékeré yẹn.
And that little sin.
Pétérù nínú mi ò ní gbà.
Peter said, "I will not agree."
Ó ti ń sọ tẹ́lẹ̀ o.
He was been saying that.
Ọwọ́ àlọ́ bọ́nú ẹ̀ṣẹ̀ yẹn.
He now met him in that sin.
Paul Apostoli wá pè pé come, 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 come.
Paul the apostle now call him, "Come."
Kí ló ṣe é?
What is affecting you?
Rántí o.
Remember.
Bánábà yìí la rán lọ sáńtókù.
This Barnabas was sent to Antioch.
Bánábà lọ lọ wá Pétérù rí. Lọ lọ wá Pọ́ọ̀lù rí.
Barnabas go and seek for Paul.
Ń bò wá rí tán.
When he saw him, he now exhorted them, "Cleave unto God."
Ó wá ń pa àwọn níyànjú. Ẹ faramọ́ Olúwa o. Wá wo ẹsẹ̀ tó tẹ̀lé yẹn.
The next verse.
Ọlọ́kọ́ fún ọlọ́lójú rẹ lọ́rùn. Ẹ̀mí mọ́ sì wà. Ó sì ní ẹ̀mí mọ́. Ó sì ní ó ní nítorí ó jẹ́ èèyàn rere ó kún fún ẹ̀mí mọ́ àti fún ìgbàgbọ́ ènìyàn púpọ̀ ni a sì kà kún wọn.
For he was a good man and full of Holy Ghost and all of faith, inasmuch was added unto them.
Iṣẹ́ yẹn pọ̀ kò lè dá ṣe.
The Lord is so huge, he cannot do it alone.
Bánábà sáládàjẹ́.
And Barnabas cannot do it alone.
Ẹnikẹ́ni tó bá ràn ọ́ lọ́wọ́.
Anybody that assists you, that assists you, is not from your father's side.
Tó bá ràn ọ́ lọ́wọ́. Kì í sọmọ ìyá rẹ, kì í sọmọ bàbá rẹ. Kì í ṣẹ̀gbọ́n rẹ, kì í ṣàbúrò rẹ.
He's not your sibling.
Ó yẹ kó appreciate.
He's supposed to be appreciative.
Ó yẹ kó mórè.
He's supposed to show gratitude.
Ó yẹ kí inú ó dùn.
He's supposed to be happy.
Níbo ẹ ti tán bá ẹ ti pàdé?
Where have you related?
Ṣé bẹ́ẹ̀ kan pàdé ní ìjọ ni?
You just met in the church.
Ṣé gbogbo ìjọ ló máa ń ṣe ni?
It's not churches that do that.
Wẹ̀sẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Bánábà sì jáde lọ sí Tárísì láti wá Sọ́ọ̀lù.
Then departed Barnabas to Tarsus to seek for Saul.
Ó ti ń gbọ́n pa Pétérù, ń pa Pọ́ọ̀lù.
He has been hearing about Paul.
Ó ti gbọ́n pa Pọ́ọ̀lù.
Hearing about Paul.
Ó wá wá lọ.
He now went to seek for him.
Nígbà tí ó sì rí i, ó sì mú wá sí Áńtíókù.
When he found him, he brought him to Antioch.
Ó sì ṣe fún ọdún kan gbáko.
And it came to pass for a whole year.
Ni wọ́n fi ń bá ìjọ péjọ.
They assembled themselves in the church and taught much people.
Tí wọ́n sì ń kó ènìyàn lọ́rọ̀ Ọlọ́run. Èèyàn púpọ̀.
Much people.
Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, kò sí tó lè mú ọ dára.
After the word of God, there's nothing that you can use.
Ọ̀rọ̀ Ọlọ́run ló lè yí ayé ẹ̀ padà.
Only the word of God can transform your life.
Kì í ṣe wọ́n ní wọ́n pé ní Áńtíókù ni a kọ́ ti pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì.
It's not gainsaying. In Antioch, and people were first called Christians because of who?
Nípasẹ̀ ta ni? Nípasẹ̀ Pétérù.
The fall of Peter.
Irọ́ o.
No, it's not for Peter.
Kì í ṣe pàṣẹ Pétérù. Ọ̀gá ni lóòótọ́.
He was a boss.
Ṣùgbọ́n bíi wọn ò rí Kírísítẹ́nì rí.
But yeah, they have never seen Christians.
Wọn ò lérìírí ẹ̀ rí.
They have never seen the experience.
Bọ́n ṣe wá rí Bánábà.
When they now saw Barnabas and they saw Saul that was called Paul.
Tán rí Sọ́ọ̀lù. Tá à ń pè ní Pọ́ọ̀lù. Ọ̀rọ̀ ìmọ̀ deep nù wọn.
This was so deep in them.
Wọ́n wá ní ah Kìrìsìtẹ́nì làwọn eléyìí.
These ones are Christians.
Wọ́n jọ Kristi.
They resemble Christ.
Wá wo ọkùnrin tí mò ń sọ yìí.
Look at the man I'm saying.
Wá wo ọkùnrin tí mò ń sọ yìí.
Look at the man I'm saying.
Wà wá jókòó á ní wò ó.
We will now say Galatians chapter 2.
Wo Gálátíà orí 2. Ìwé Gálátíà orí 2.
Galatians chapter 2.
Ibi mọ́ lọ́mọdé yìí.
This where I am going.
Mo fẹ́ kẹ́ ẹ mọ ẹni tí ń jẹ́ Pétérù.
I want you to know the person called Peter.
Bó ṣe jìnnà sí Paul so.
And so far from Paul.
Àbí bí Paul ṣe jìnnà tún sí tó.
And so far from Paul.
Àti táyà tó ń pè ní Bánábà.
And the person called Barnabas.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Wo Gálátíà orí 2.
Galatians chapter 2.
Wo ẹsẹ̀ 11.
11.
Ṣùgbọ́n nígbà tí Pétérù wá sí Áńtíókù, the same Áńtíókù yẹn, ẹ mọ̀ wo o, mo takò ó lójú ara rẹ̀ nítorí ó jẹ́ ẹni tí àbàbá wí.
But when Peter was come to Antioch, I withstood him to the face because he was to be blamed.
Tí wọ́n bá bí ọ̀dà kọ́ lọ tako mo bí iná
You should go and attack that he has many wives.
gbéyàwó tó kójọ ti pọ̀ jù kọ́ lọ tako.
Ìjọ ò sí bí ìjọ ṣáájú mọ́.
There is no church of the whole like that.
Pétérù ju gbogbo olórí leader tòní lọ.
Peter was more than the leaders of nowadays.
Ìṣẹ́gbẹ́ Kúmúyì kì í ṣẹgbẹ́ Adébóyè.
He is the far from all those people.
Àwọn Adébóyè àti Kúmúyì wò bí àpẹẹrẹ.
And they are seeing him as an example.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what had happened?
Ó dẹ́ṣẹ̀.
He sinned.
Paul ò jẹ́ ó lọ.
Paul did not allow him to go.
Paul ò jẹ́ ó lọ.
Paul did not allow him to go.
Because wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Pétérù ló dẹ́ṣẹ̀ o.
Peter sinned.
Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ dá yìí.
The sin that he committed.
Àgàbàǹgebè ni.
Hanky panky.
Pétérù ló Paul ló ọ̀fẹ́ rí.
Paul said, "I don't want to see you."
Irú ọ̀gá tó rí o jẹ́.
No matter kind of leader you are.
Irú leader tó rí o jẹ́.
No matter kind of leader you are.
Ìyẹn ò kàn mí.
I'm less concerned about that.
Gbogbo iṣẹ́ tó ti ṣe ó jóná.
What you've been worked for will get destroyed.
Torí pé o ti ń padà lẹ́yìn Ọlọ́run.
Because you are far from God.
Níjọ tòní.
The church of nowadays.
Tó bá báyà àjọ wí.
If you not chastise the patron of church, you are in trouble.
O ti dáràn o. O ti dáràn o.
You are in trouble.
Àwọn shepherd tó máa ń gbé wá yẹn.
And those shepherds have been transferred.
Mo rántí ọdún tí mo wà Mọ́kọ́lá.
Remember the days when he was at Mokola as a church member there.
Gẹ́gẹ́ bí ọmọ ìjọ mẹ́. Mọ́kọ́lá Barracks.
Mokola,
Wọ́n fẹ́ lé baba Akíndoyin lọ́ngbà náà.
they want to serve Daddy Akindoye away there.
Bàbá yẹn travel lọ ìlú èbó.
He traveled to abroad before he came back.
Kó tó dé. Wọ́n ti sáàfù ẹ̀wé lẹ̀.
He must have served him a letter.
Ntọ́sọ̀fà sọ fún wa ni wípé ẹni tí ẹ gbé lọ sí orí ìjọ tẹ́ ẹ bá fẹ́ mọ́, tẹ́ ẹ bá ti fẹ́ mọ́, òun fún rẹ̀ ní ẹ sáàfù níwèé.
The person that has been transferred that you don't longer need him, serve him a letter.
Ìyàwó ẹ̀ náà lọ fún.
And they gave him to the wife.
Ìkanra ni.
That is That is that.
Ìkanra ni. Àná fẹ́ lé bàbá yìí lọ.
And they now send him.
Bàbá yìí tá à ń wí yìí.
This man that was saying, Daddy Akindoyin, you know what happened?
Bàbá Akíndoyin yìí. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Sákíndoyin ni àbádédoyin Akíndoyin ni. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
You know what happened?
Bàbá tó dá Mọ́kọ́lá lẹ̀.
And the one who established the church of Mokola, who happens they were friends.
Ọ̀rẹ́ ẹ̀ ni. Ọlọ́run á fún un lóore ọ̀fẹ́ láti wá ṣe olùṣọ́ àgùntàn nínú ìjọ rẹ̀ rẹ̀.
God now gave him the grace to come and be shepherd in his church friend.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Look at what happened.
Wọ́n wá fẹ́ lé lọ.
They now want to take him away.
Ìjọ kan gbà náà.
And the church was in trouble then.
Ìjọ kan gbogbo ẹ̀ dàrú.
Everything was destabilized.
Wọ́n bẹ̀rẹ̀ sí dánú kó máa lọ.
They began to say, "Here we go."
Bàbá yẹn náà ò ní lọ.
The man said he won't go.
Ó ní ìṣe bó ṣe ń tọ́ nìyẹn.
This now they do it.
O ti rí jọ.
Can you see the church?
Wọ́n fẹ́ lé lọ.
They want to send him away.
Wọ́n fẹ́ gbẹ́ lòmíì.
They want to transfer another shepherd.
Wọ́n fẹ́ mẹ́lòmíì wá.
They want to transfer another shepherd.
Bàbá ẹ̀ wálẹ̀ ṣèkótọ́.
You are not doing the right thing.
Number 4 ni bàbá yìí ní gbogbo ṣẹ̀ lágbàáyé báyìí o.
He was ranked at four position.
Oná fẹ́ lé kúrò lórí ìjọ o.
They want to send him away of the church.
Kẹ́ ẹ máa wò bíjọ tòní ṣe rí.
Look at the church of nowadays now.
Kì í ṣe pọ́n fẹ́ lé nítorí pé ó ṣe ní tí ò dá.
It's not as if they want to chastise him because of what he has done wrong.
Wọ́n fẹ́ lé nítorí pé wọn ò fẹ́ mọ́ ni.
Because they don't need him any longer.
Torí tí ń ṣe tí ò bá ti tẹ́yà àjọ lọ́rùn àti bàbá àjọ, wọ́n mọ̀ fò jántó jántó yà kiri ni.
What he's doing is not commensurate for the patron of the church. They will be making allegation on him.
Kí lorúkọ ẹni tó dájọ́ Mọ́kọ́lá rẹ̀?
What was the name who established?
Ẹ́? Adékànmí, kí ni ó wà ti ṣe o?
How will he do?
Ọ̀ṣọ́fà tó níjọ, kí ni ó wà ṣe o?
What will Daddy Oshoffa do?
Bàbá àjọ àti ìyá àjọ ní ń darí ìjọ wọn.
And they are being on the church now.
Wọ́n ní problem gan náà àwọn ìjọ wọn.
They have a problem.
Ìjọ bàbá àjọ àti ìyá àjọ.
And the church of the father and the church.
Àwọn náà mọ̀ darí ìjọ.
They will be directing the church.
Tọ́wọ́n bá fẹ́ ọmọ fẹ́ ọmọ náà nù.
If they want you, they don't want you again.
Wọ́n ti gbà pé àwọn jọ jìyà sẹ́yìn ni.
They must have forgotten they chose together.
Wọ́n á dẹ̀ lé wọn dànù.
And they are going to make them away.
Lórí nǹkan tí ò tó nǹkan.
On something that is so little.
Nǹkan lè yanjú.
The what they can solve.
Bàbá ẹ̀ wá ń sáré kiri.
This man was running away.
Bàbá dé ó wà lókè.
And he was up.
Gbogbo ẹ̀ ti kọ́ rọ́rọ́.
Everything was calm.
Bàbá wa pè mí.
He now called him, Reuben, I want you to come.
Rúbẹ́nì. Mo fẹ́ kó wá sọ̀nà fún mi. Èmi mo sọ̀nà fún láàsì mẹ́.
And he was the one that gave him spiritual counseling.
Mo ní ẹ kúrò níbí.
Leave this place.
Mo sọ bàbá àjọ wò mí gbà mọ́ ń lọ.
And he saw him when he was going.
Gbogbo wọn ṣọ́ọ̀ṣì náà ń dájọ́ sí.
Everybody came to church then.
Ẹ dúró náà, ta ló níjọ?
Who owns the church?
Ṣéjọ ti Kristi níjọ tòní?
Is it the church of Christ of today?
Ṣéjọ ti Kristi ní?
Is it the church of Christ?
Bí mo jíṣẹ́ fún bàbá tán.
Immediately give them the message.
Bàbá kẹrù rẹ̀.
And he packed his load.
Wọ́n kọ́ gbé lọ sí Èkìtì.
He transferred to Ekiti.
Later àwọn tó ní wá sí Mẹ̀kọ.
Later to Imeko.
But wọ́n tó ṣẹlẹ̀.
Look at what happened.
Ẹ̀ńtán gbé bẹ̀ padà.
The person was transferred there.
Ọmọ ègún ní ẹ̀sùn tán kan ní kó jàgà àwọn kó.
And he stole the chairs.
Ẹni tó tún gbé tán fi rọ́pò ẹ̀.
The person that was used as replacement.
Ní tí bàbá àjọba ti wí àti ìyá àjọ lọ́mọ ṣe.
What the father and the mother just say you do.
Ọlọ́run ò ní jẹ́ ń ṣe ọmọ olùṣọ́ àgùntàn lójọ bẹ́ẹ̀.
God forbid. I will not do that.
Níbo?
Where?
Kò lè darí ara ẹ̀.
Will never direct himself.
Ẹnìkan máa wà ní ìjọ yẹn.
Somebody will be in the church.
Olè ní jà o.
He is a thief.
Nǹkan burúkú ló ń ṣe o.
He is doing anything wrong.
Kò tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ lòdì sí.
He will never do anything.
Kò ní rówó gbà mọ́.
He will never receive money.
Ẹgbẹ́ orú ìjọ wo níjọ wọn yé?
What kind of church is that?
Ìjọ tẹ́nìkan ti máa ṣe tó wù tó ní
The church that you will be doing whatever pleases you.
Kò sẹ́ni tó lè bọ́ wí.
Nobody can chastise you.
Tó dẹ́ fẹ́ bọ́ wí gan, ọwọ́ rẹ̀ kún fún dọ̀tí.
And it's full of filthiness.
Wá wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened.
À ń sọ nípa Pétérù àti Sọ́ọ̀lù.
Saying us concerning Peter and Paul.
Wá wò ó.
Look at what happened.
Sọ́ọ̀lù tá à ń pè ní Pọ́ọ̀lù.
Saul called Paul was the one chastising Peter here.
Òun ló wá ń bá Pétérù wí bí. Ó dàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ lánàá.
The person who just came newly in the church and he came.
Ó wá bá mi. Ó lẹ́tọ̀ọ́ láti wá bá mi tí n bá ti ṣe tí ò dáa.
He has the right to come and meet him wherever I do something wrong.
Ìjọ ìṣáájú bá ṣe ń ṣe nìyẹn o.
That was doing the church of the old.
Ó ní mo takò lójú ara rẹ̀.
I obstruct him in his presence because he is to be blamed.
Nítorí pé ó wùwà ẹni tá a bá bá wí. Nítorí pé kí àwọn kan kí ó tó ti ọ̀dọ̀ Jákọ́bù wá tó dé.
Because before some certain people came from James, he did eat with the Gentiles.
Ó ti bá àwọn kèfèrí jẹun. Ẹ ti rí wàhálà tó ṣẹlẹ̀ báyìí.
Can you see the problem?
Ṣùgbọ́n nígbà tí ó dé, ó fà sẹ́yìn bí ẹni pé ò jẹun pẹ̀lú àkèfèrí.
But when he came, he withdrew as if he has not eaten with the Gentiles.
Ó ti ráwọn ojú ẹgbẹ́.
He has seen the Jews of his He now wants to do as if he's so wise, as if he's so pure.
Ó wá fẹ́ síbẹ̀ ẹni pé pọ́n. Ó fẹ́ síbẹ̀ ẹni pé ọwọ́ ẹ̀ mọ́. Kò mọ̀ pé Paul ń wò ó.
You know that Paul was looking at him.
Paul ò ní jẹ́ ó lọ.
Paul will not let you go.
Ta ni jẹ́ Pétérù?
Who is called Peter?
Tí Pétérù bá ti dẹ́ṣẹ̀, Paul ó bá wí.
And Paul is going to rebuke.
Ó sì ya ara rẹ̀ sí apá kan.
And he separated himself.
Ó ti rí bí ẹ̀ṣẹ̀ ti ń bẹ̀rẹ̀.
See where sin starts.
Ó lọ ṣe nǹkan
He went to do something,
tí ó rò pé òfin ìlú àwọn yóò ṣe.
thinking that the law of the land supposed not to do.
Kì í sófin Bíbélì o.
It's not the law of the Bible.
Ó fà sẹ́yìn.
And he withdrew.
Ó ya ara rẹ̀ sí apá kan.
Separated himself.
Kí ló tún wá ṣe?
What did he do?
Ó bẹ̀rù àwọn tí í ṣe onílà, àwọn ọmọ ìlú ẹ̀.
Fear those that were being circumcised.
Ó ti rí báyìí.
Can you see that?
Ó bẹ̀rù àwọn ọmọ ìlú ẹ̀.
He feared
Àwọn Júù tí ó kù sí jùmọ̀ ṣe àgàbàgebè.
The other Jew now dissemble likewise.
Ó tẹ̀lé alágàbàgebè lọ àbí?
And they are going to follow.
Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ló tẹ̀lé lọ.
They are going to follow that. Those people.
Àwọn tẹ́ pé tẹ́ bá wọ́ọ̀dì wọn, tẹ́ tó aṣọ wọn, ìdọ̀tí pọ̀ lásọ wọn.
They are full of filthiness.
Ìdọ̀tí pọ̀ lásọ wọn.
They are full of filthiness.
Àwọn onídọ̀tí.
They are full of filthiness.
Tẹ́nikẹ́ni bá sọ fún ọ.
If anybody tell you, someone come to meet him, said, "Daddy, and you know your church brethren is this.
Ẹnìkan wá bá mi. Ó ní, "Daddy, ṣé bọ́mọ ìjọ yín lágbájá?" Mo ní kí wàá lọ ṣẹlẹ̀.
What happened?
Kí lẹ tún rí gbọ́ o?
What have you heard again?"
Ó mọ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀ ni.
He said you want to say something.
Ìgbà tó sọ yẹn tán.
After saying that, what happened?
Mo ní kí wàá lọ ṣẹlẹ̀, kí lẹ fẹ́ sọ? Ah, ah. Ó ní wà àwọn ọ̀dà ni.
If the character is bad, what happened?
Mo ní kí ló ṣe? Ó ló jí nǹkan tà lẹ́yìn yín ni.
He stole something and he was ashamed.
Ojú dẹ̀ ń tì mí. Nǹkan mi ló ń jí ta o.
And he's selling his own property.
Ẹni yẹn dẹ̀ wá bá mi.
Someone came to meet him.
Ọkọ̀kọ́ ti fẹ́ bá mi, mo yẹ.
He not neglected her.
Ẹlẹ́ẹ̀kejì tó wá.
The second time she came, he explained everything.
Ó wá explain gbogbo ẹ̀. Mi ò lè sọ̀rọ̀ bí mo ṣe.
He cannot say anymore.
Àwọn ọmọ ìjọ ẹlẹ́sìn.
Those are the church of shameless.
Àwọn adójútì ní gbangba àti nkọ̀rọ̀.
Those that make shame someone in public.
Àwọn tó mọ̀ wá ara wọn.
Those that did not know their worth.
Wọ́n á dé tàwọn ọmọ sọ pé ọmọ àwọn ti jẹ́ èèyàn.
They are saying their child has become somebody.
Ẹbí wọn pé kí lọmọ wọn ń tà.
Tell them what is their children selling.
Ẹbí wọn pé kí lọmọ wọn ń tà.
What are their children selling?
Ó ló sọ pé ọmọ ti jẹ́ èèyàn.
The children has become someone.
Mo ní ọmọ rẹ̀ kò tó mọ́tò kan náà mọ́tò
And one of the child is not up to a car.
Ẹbí wọn pé sẹ́ kí náà ń ṣe?
What is their work?
Ọmọ tán jẹ́ èèyàn.
Those that are up to something.
Òkè wọ́n ń kọrin.
And they are singing.
Òkè wọ́n ń taṣọ.
And they are selling.
Òkè wọ́n ń ṣe pásọ̀.
Try. And they are pastoring.
Ẹ béèrè iṣẹ́ tán ń ṣe.
What kind of job are they doing?
Ó dẹ̀ wá confront mi lójú mi.
And he confronted him.
Ọmọ ìjọ yín jí nǹkan yín tà.
Your church brethren is selling things at your absence.
Tán bá rí ọ̀tọ̀ ní tán mọ̀ sọ.
If they see you, they will say another thing entirely.
Àwọn àgàbàǹgebè.
The hanky panky.
Àwọn Júù tí ó kù sí jùmọ̀ sí àgàbàǹgebè bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú rẹ̀.
And the other Gentiles follow him to do the same.
Tó bẹ́ẹ̀ tí a fi àgàbàǹgebè gbé Bánábà tó lọ mú Pọ́ọ̀lù wá sínú sẹ́rẹ̀sẹ́ àbàgàbàǹgebè gbé lọ.
Inasmuch as Barnabas also was carried away with this tribulation.
Tó bá wo tó ṣẹlẹ̀ mí.
If you see what happened here, there was chaos in the church.
Wàhálà ti dé bá jọ mí. Tí Pétérù ọba tí Paul ọba ti correct ẹ̀.
If Paul did not correct it, and the church will have a problem.
Ìjọ máa ní problem. Bánábà kan náà tó wàásù.
The same Barnabas that preached,
Tó ń Paul jọ wàásù tó fi ń pa àwọn èèyàn ní Kìrìsìtẹ́nì.
that him and Saul now preached again.
Òun náà ti sásẹ́yìn Pétérù bí.
He was at the side of Peter here.
Torí pé Pétérù ló lórí gbogbo wọn.
Because Peter was their leader.
Paul ní no.
Paul said, "No.
O ò lè máa dẹ́sẹ̀ ọmọ ìjọ lórí wa ń bí.
You will not sin and still be our leader here."
Èmi bá Jésù pàdé ní.
And he has met Jesus.
Mo gbọ́ rẹ̀ ní.
He heard his voice.
Ìwọ náà bá pàdé ní.
You too met him.
Àmọ́ tó kọ́ wa, ìwé mímọ́ tó wí.
And see what the Bible says.
Òye Báìbù yé mi.
I know, understand the scripture.
Ẹ̀ṣẹ̀ kékeré ò lè lọ bẹ́ẹ̀.
Little see you cannot go scot free.
Ó bá wí lójú gbogbo èèyàn.
And he rebuked in the presence of people.
A fi àgàbàgebè fa Bánábà tìkára rẹ̀ lọ.
And with this simulation he was being.
Ẹ ti rí báyìí.
Can you see?
Ó ti rí ìgbé ayé tí ọjọ́ ìṣáájú ń gbé.
Can you see the life that the church of the old lived?
Bọ̀tíjọ́ òní ò rí bẹ́ẹ̀ o.
But church of today is not like that.
Wọ́n á ní ẹja máa fọ́ra lórí.
Let us be petty.
Ẹja máa fọ́ra lórí.
Let us be petty.
Jésù ń bọ̀ àyọ àlìkámà àtìkù.
Jesus will come and separate.
Èwo lè pé èwo làlìkámà?
Which one is the wheat? Which one is the wheat?
Èwo lè pé èwo làlìkámà?
Which one is the one to come and separate?
Ṣé bó ni ó wàá yọ? Níbo ni ó ti yọ?
Where will he take it?
Bọ̀tí irú ìjọ ìṣáájú òun là ń fẹ́ nù ìjọ yìí.
But the church of the old. We are looking forward in this church.
Ẹ wá wo ẹsẹ̀ 14.
Verse 14.
Ṣùgbọ́n nígbà tí mo rí i pé wọn kò rìn gẹ́gẹ́, wọn ò rìn déédéé gẹ́gẹ́ bí òtítọ́ ìyìn rere.
But when I saw they are not walking upright according to the truth of the gospel,
Mo wí fún Pétérù níwájú gbogbo èèyàn pé bí ìwọ tí í ṣe Júù
I said unto Peter before everybody, if thou being a Jew,
bá ń rìn bí àwọn kèfèrí tá a fẹ́ jèrè ọkàn wọn.
live after the manner of Gentiles, That is so powerful.
Ọ̀rọ̀ yẹn lágbára o. Wọ́n bá sọ bẹ́ẹ̀ sí ọ sọ Báìbù ló.
You are going to throw up your Bible.
Tàbí kọ́ yọ́nu ṣọ́ọ̀ṣì ẹ.
That you should now separate yourself.
Ìwọ máa bẹ́ẹ̀ mi.
You, my follower.
Pé ìwọ interpreter tó ẹsẹ̀ dé ṣọ́ọ̀ṣì.
You, my interpreter, they just come to the church.
Èmi lọ bá bá Anybody tó bá ti tó ń dẹ́ṣẹ̀, tètè pé níjà mẹ́.
You are talking to me like that. Anybody that is sinning, challenge him immediately.
Orí mi pé mo ti ń ṣe nǹkan tó lòdì.
You see them doing negative things.
Bó ṣe wuli ó kéré tó sọ fún daddy.
In as much that you are so little.
Ìtẹ́ ìṣe o ti wrong.
Daddy, what you are doing is wrong.
Tí ń bo láti rí èèyàn bíi pé Paul.
Where will he see such?
Paul tó lè fèsì Pétérù.
And Paul that can face Peter without seeing the consequence.
Láì ronú tó fẹ́ dà. Bọ̀dá dúpẹ́ lọ Ọlọ́run fún Pétérù.
Thank the God of Peter.
Kò sọ rárá.
He did not say any word.
Toró mọ̀ pé òun jẹ̀bi ẹ̀sùn náà.
Because say he is son of that issue.
Ó wá ní ṣe bí Júù là wá.
He said we are Jews.
Àwọn kèfèrí afẹ́ mú ọ padà sọ́dọ̀ Ọlọ́run.
The Gentiles want to bring back to God.
Kí wá lórí tí rìn rìn àtiwá rẹ́ rí bíi tàwọn kèfèrí?
Why is your deeds and character be like Gentiles?
Kí ló dé?
Why?
Ọwọ́ ń fagbára mú àwọn kèfèrí kan máa ṣe bíi Júù.
You are now forcing the Gentiles to be doing like Jews.
Ó ṣe dáa.
You are not doing well.
Ẹ rí báyìí.
You see now the church of the You say one that happened in this church.
Ìjọ ìṣáájú. Tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀ ní ìjọ yìí, yóò bẹ̀rẹ̀ látàyé ẹ̀ ní.
It's going to start from your life.
Ó nípinnu.
You are going to have a determination.
Ó tẹ̀lé pinnu.
You are going to follow your determination.
Ó dúró ti pinnu.
You are going to start by your determination.
Ó ṣetán fún pinnu.
You are going to do by your determination.
Ìjọba kan máa bẹ́ kiri.
It's not a big gambling.
Ní wọ́n bá darí ẹ̀sìn ló darí sí.
You go to anywhere.
Bẹ́ẹ̀ni kan máa rí rí ọ̀ ń sìn.
Say someone see you now.
Tó ní daddy yìí yẹn.
Say your daddy.
Tọwọ́ bá bà.
If you have been taken, if sin, you did not come to vigil.
Tàbí tó dédé rí ọ̀ ń gbòòrò. Tó ní ó wá sòrú. Ó wá ní, "Ó, mi ò wá sòrú."
I did not come.
Ah, tó wáyé pé wá sòrú ni.
If you come to vigil, you know what will happen.
Ó bá mọ tó ṣẹlẹ̀. Ìwọ náà kọ yọ ó lò ó mọ̀ ni o, wọ́n mọ̀ bá tiẹ̀ lọ. Torọ́ wá.
I don't know. Because you don't know.
Ó dẹ̀ lé mọ́lẹ̀ ráyè wá bí èmi.
You cannot come and ask daddy.
Èmi lè mọ́ra àyẹ́jọ́ wẹ́wẹ́ tẹ́ ìró kiri.
You don't have any time for stories.
Ó bẹ́ tàkó mọ́ gbọ́.
For you not to hear.
A ní olùsọ yín.
Your shepherd
Ó lóun ọ̀fọlọ́pàá mú àwọn tó bá ń tánsẹ̀tì
is going to arrest those that are pressing and said.
Ní tí mo sọ kọ́ yẹn.
It's not what he has said.
Mo ti pariwo pé ẹ mọ́ tánsẹ̀tì ṣọ́ọ̀ṣì mọ́.
He has shouted before so that don't press your cell phone.
Family kan àtọ́ ọmọ ẹ̀ náà ń tánsẹ̀tì ṣọ́ọ̀ṣì.
A family and his children pressing and Some people are joining them.
Àwọn míì dẹ̀ ń jọ́ wọn. Bàbá ń tẹ̀.
And the father and the children of two.
Àwọn ọmọ bíi méjì mẹ́ta ń tẹ̀. Ibi ìṣẹ̀lẹ̀ jam pépà ìwádìí wọ́n lọ.
This is not a jamboree. Go to where you want to go.
Ìjọ ń bí kì í ṣe ibi ilé àdúgbò yín.
This is not your neighborhood house.
Àwọn atúntẹ̀ ń jọ́ sóòrù.
And now price it on the vigil day.
Wọ́n tẹ̀ trout.
They price it.
Mo wá ní òun gbọ́dọ̀ rí kán tánsẹ̀tì mọ́ bí.
I must not see them again pressing.
Mo ní tán bá ti mo ní kí gbogbo àwọn youth.
All the youths.
Mo tún sọ Sunday school.
And he said anybody pressing the answer, go and take the answer from that Immediately you take it, Come and give it to that.
Tẹ́ bá ti rí ẹ tí ń tánsẹ̀tì. Bó ṣe wulẹ̀ kò tó ẹ lọ gbá handset lọ rẹ̀. Tẹ́ bá ti gbà lọ rẹ̀. Ẹ wá fún mi. Mo wá sọ pé a lọ fún ọ lẹ́lẹ́yẹlé.
He now said, we gave them at Ẹlẹ́yẹlé.
Mo ní tó bá dẹ̀ ṣe stubborn, wọ́n wà mọ́ mẹ́.
If you are stubborn, they will come and arrest you.
Ní tí mo sọ nìyẹn.
That is what you now say.
Bọ̀ tó bá fẹ́ sọ fún sìn. Ó lè ní ah, olùsọ yìí.
Yeah, your shepherd.
Ọlọ́pàá ló fẹ́ mẹ́ mú yàrá.
You want to arrest people with police.
Kí lẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣẹ̀ tí ń fọlọ́pàá mú?
What is the offense that you be arrested with police?
Àwọn tó jalè tí ń fọlọ́pàá mú.
Those that steal that did not arrest, stealing his own property.
Tó ń jí property mi tí ń fọlọ́pàá mú.
He did not arrest them.
Kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún tí mo ti get ẹ̀.
Not one, two, three, four. It's not five occasions that is got him.
And then mi fọlọ́pàá mú.
He did not arrest him.
Ìyẹn ní ọmọ rò kiri o.
That one will be saying, the person I want to serve God should serve.
Ẹ ń bá fẹ́ sin náà sin lọ́run. Ṣe rí jọ yìí?
This church, where he's been now, he wants to know the true brethren.
Nbí mo bá dé báyìí. Mo fẹ́ mọ àwọn tó ń jọ ọmọ ìjọ ìjọ. N ta pampers àwọn èèyàn tó gẹ́.
The one that we are petting people is enough.
Tó bá kó èèyàn méjì.
Even his two people.
Máa wàásù.
And he's going to pray.
Tó bá kó èèyàn méjì.
If for two people, you don't know what that person said.
Ó gbọ́n tẹ́ni yẹn wí ni. Joshua.
Joshua.
Ó tó bá kó èmi àti ará ilé mi.
For me and my household, only God will serve.
Olúwa la máa sìn. Because kí là ń tanra wá sí?
Why are we deceiving ourselves?
Tá a kàn dó lójú kan.
We are just stagnant.
Ayé wọ̀ tẹ̀síwájú.
Our life did not move forward.
Ẹ ò mọ̀ pé àwọn tó bá ẹsẹ̀ wá, wọ́n máa ń wo bẹ́ẹ̀ ṣe ń gbáyé yín.
People that come forth, they will know how you are living your life.
Wọ́n máa wò yín.
They are going to look at you.
Wọ́n á máa wò yín.
They are going to be looking at you.
Wọ́n á wá wò sí ibi wọ́n ti ń bọ̀.
They will not just oppose it to where they are coming.
Tó bá rí pé ìyàtọ̀.
If say you are not different, let me go back to where I'm going.
Ẹni yẹn para mi mo ti ń bọ̀ yàrá. Kì í ṣe páwọn èèyàn fẹ́ fẹsẹ̀ múlẹ̀.
Know that people don't want to stand on their feet.
Àwọn kan wà bí wọn ò lórúkọ rẹ̀, wọn ò lẹ́rìí rere.
Some people don't have a good character here.
Ìwà rere ò sínú wọn.
There is no goodness in them.
Wọn ò lọ́rọ̀ rere lẹ́nu.
They do not have good utterance.
Gbogbo wọn pátá kan yí padà.
All of them, they should change.
Tẹ́ ẹ̀ bá ti yí padà.
If you not change, this prayer that is offering, those that want to have God that God should send.
Àdúrà tí mò ń gbà rí. Àwọn tó fẹ́ sin lọ́ọ̀nì kọ́ lọ́wọ́ rán wá bí. Kì í ṣe àwọn tó fẹ́ mọ fàsìkò mi ṣòfò.
It's those that want to waste time.
Ẹ wàásù wàásù wàásù.
Preach, preach, preach.
Ẹ làágùn làágùn làágùn.
Sweat, sweat, sweat.
Wọ́n tún máa ṣe tí ò dáa.
They're doing what is not good.
Ẹ wàá wò pé kí ló táwọn èèyàn ṣe báyìí.
Looking at what are people doing this for?
Ìkan ní ẹ̀dẹ̀ wa.
Daddy come.
Ṣé mọ̀ pé tí ọmọ ìjọ yín bá ti ṣe mess, ẹ̀yin lójú ọmọ tì.
If your church, church member fumbled, is less ashamed.
Ẹni tó ṣe mess kò lójútì. Ìwọ ni.
You are the one.
Ó ní ẹ̀dẹ̀ wa.
Daddy come.
Ó ní mo gbọ́ pé kàkà kẹ́ sanwó oṣù 2, sanwó oṣù 3.
I heard that.
Mo ní mo ló ti gbọ́.
For you- where have you heard that for two, three salary months?
Ó lóun ẹni wà ń bẹ̀ mi ò parọ́ mọ́.
I was there.
Ó lóun ló wá sọ fóun.
He said in to him, that person come to Tuesday program.
Ẹni ẹ mọ wá Tuesday program ni Tòsí ibẹ̀ làwa wà.
Closer to we are,
Mo wá ní ah wàhálà mọ̀ wà ní ayé o.
this is a problem.
Ó wá ní ó sọ wípé
He said that
ẹ lè bọ́n ẹ fi sóun pamọ́ lọ́wọ́ ni.
you used to keep to him.
Mo wá mo sáà ń wò. Ok, mo fẹ́ bi ọ́ lè rọ̀ kan.
Let me ask you one question.
Bàbá Sàlàkọ́ ló ń sanwó oṣù mi.
And paying salary by Daddy Salako, as he was paying, mistakenly,
Bọ́n ṣe ń sanwó oṣù. By mistake, wọ́n wá sanwó oṣù 2 sẹ́ni fẹ́ni.
now pay two salary for me.
Tàbí ẹnìkan ti gbé oṣù àkọ́.
First salary as taken, used to assist him for him not to go hungry.
Ẹ fi ràn lọ́wọ́ ni o. Kébi ọmọ pa ni o. Aláàánú rẹ mọ́ dojú ẹ̀ mọ́ dojú ó tì lọ́dọ̀ ẹ.
Your benefactor don't let be ashamed because of you.
Ẹnì wá gbó oṣù kìíní.
Now obtain first one.
Kóṣù yìí ó tó parí ó tún gbà mí.
He now obtain another one.
Bàbá Sàlàkọ́ ti gbàgbé.
And he has forgotten
Ó wá gbó oṣù 3.
3 months salary.
Nígbà tó yẹ kó gbó oṣù 2 lórí tí mo fi síbẹ̀ sí.
When he's supposed to collect 2 months salary, he put him there.
Mo fi bẹ̀ ni o. Mo dẹ̀ fún un lọ́dọ̀ ẹ̀ kì.
Giving him 100,000 naira monthly.
Lóṣooṣù. Nígbà mìíràn.
At times, Some churches that did not-
Àwọn church tó ń sànú yẹn. Èmi ò kàn tiẹ̀ wọ́rí. Ìgbà mi máa rò pọ́n ti ṣe rí. Àwọn kan náà fìyà jẹ wọ́n.
They've done it. They are the one who persecuted them.
Ó wá dọjọ́ kan.
One day, he now remembered we are in the third, second month.
Bàbá Sàlàkọ́ wá rántí. Ah, oṣù 12 wa. Mo ti sanwó oṣù 3.
I've paid 3 months salary.
Bàbá Sàlàkọ́ wá pẹ́ nìyẹn pé wá.
Now call that person, come.
Owó oṣù 3 ló wà lọ́rẹ̀.
You have 3 months salary with you.
Ó ní bẹ́ẹ̀ ni.
He said, yes.
Ó ní mo rò pé sàsán lẹ̀.
I think you pay in arrears.
Sọ nígbàgbọ́ nú.
Is that a true believer?
Ṣé Kírísítẹ́nì nú?
Is that a true Christian?
Mo ní sàsán lẹ̀.
Arrears?
Mo láwọn tó ń sẹ́ńsọ̀ọ̀sì mi
Those that are working in the church, he has never paid arrears to them.
ń sàsán lẹ̀ fún Mo lọ́dà iṣẹ́ kí ló ń ṣe ń bí?
What kind of work are you doing?
Ṣé bí mo kàn wá ọ̀nà oúnjẹ fún ọ ni?
Just pave way for you to eat.
Mo ní iṣẹ́ kí ló ń ṣe ń bí?
What work are you doing?
And then ó wá ní "Ah, èèyàn máa ń sàsán lẹ̀ bẹ́ẹ̀."
Say you pay that kind of arrears
Ọ̀rọ̀ yẹn ni wọ́n á sọ fún àwọn tó wọ́n á sọ fún mi.
and now telling to people.
Ẹ ti ní wàhálà bẹ̀.
Can you see the problem?
Sọ lójú tì nù.
Is he shameless?
Ó lójú tì ní.
He is shameless.
Ẹni owó tó bá ti lé sí ọ lọ́wọ́.
Any money that is, that is not, you are a rogue.
Tí í ṣe tiẹ̀, olè ló jà.
A send owó sẹ́nìkan.
Send money to someone.
Ọ̀tọ̀ lẹ́ni tí mo fẹ́ send ẹ̀ sí.
You want to send to another person.
Oǹdó mo á lọ send owó sí.
He sent to that person at Ondo.
Ọmọ school.
He's a student.
Mo ní ẹ fi ilẹ̀ kọjọ́ náà.
Leave him, let him be.
Ẹ àpẹ́ àní kò lè náà.
He said no.
Ó wá pè é.
He now called him.
Ó wá sọ fún àpẹ́ àpò tó ń bá ti kó n class, òun ọ̀dàwó yẹn padà.
If Nele leave the class, he's going to refund the money.
Ṣéjú ẹ ti ń ṣe ti ń pidán rọ́ yìí. Ṣéjú ẹ ní o.
The person on one is doing this magic.
Ọmọ ẹ̀ dẹ̀ dá 50,000 padà.
He now refund the 50,000 naira.
Mo wá bí pé ṣé Ìbàdàn ló ń gbé àbọ̀sùn? Ah, ó ní Oǹdó ni mo lọ́nà Mo wá ní kí àpẹ́ ọ̀dáwó yẹn padà fún.
He said in Ondo State. Saying Apia should return the money.
Ó wá text message sí àpẹ́.
He now send message to Apia.
Bóyá voice note. Pé òun ọ̀fẹ́ wà lẹ́tí dáwọ́ padà fóun o.
You are refunding the money. I don't want problem.
Ọmọ èké ló jó lóòótọ́ yẹn o.
And that is a
Àìjó lóòótọ́ ní jó rìn kiri ẹrú náà ó ṣe kú.
They are going to become slaves at the end.
Ẹ tí ò bá ti jó lóòótọ́ yóò mọ bàjẹ́ kiri ni.
The person who is not truthful, he is going to be going here and there.
Ẹ̀yin ọkùnrin kan wà mí.
You men that you are here,
Tí n bá pè ń pé kẹ́ ẹ wá lọ dúró síbi kan.
if you call you, come and stand here.
Kẹ́ ẹ kàn máa jókòó, kẹ́ ẹ máa ṣeré.
There should be standing and playing there.
Kẹ́ ẹ máa gbọ́dọ̀ thousand.
And be accepting 100,000.
Mọ́kúrọ́ o. Ọ̀ya, náwó ẹ̀yìn mélòó lẹ́ lọ.
How many of you will go?
Lóṣooṣù náwó ẹ.
Monthly.
Mọ́kúrọ́, mọ́kúrọ́, náwó. Orí yín ọ̀dà fún un. Ẹ ti rí wàhálà bẹ̀rẹ̀ báyìí. Ẹ wá dúró àwọn tí mo filẹ̀.
Can you see the problem?
Tán ẹ léèdè máa bẹ̀rù mi pé à ń gbọ́dọ̀ sí wọn náà rán mi o.
I cannot
Ẹni mọ̀ sí pọ̀ tó. Ìwọ wá ń jẹ gbogbo ẹ̀, jẹ gbogbo ẹ̀.
Eating everything.
Ṣé ẹ tún rí kan rí?
Can you see?
Mo wá fún Yẹ̀lò lówó.
He now gave him money.
Yẹ̀lò dáa. Ó wà ń bẹ̀. Àmọ́ travel ni. Mo wá fún Yẹ̀lò lówó.
He gave him money.
Pé Yẹ̀lò, àwọn ọmọ kan wà ládùúgbò yìí.
There are some people in this community.
Tí wọ́n bá ti rí mi, bàbá o, bàbá o, bàbá o.
If they will be hailing me, give them 10,000 naira
Yẹ̀lò, bá ń fọ́n 10,000 naira. Yẹ̀lò dẹ̀ ń dáwó méjì.
And now share the money into two.
The same ẹni náà ni o.
This same person
Yóò dẹ̀ dá méjì.
is going to share it into two.
Ìkan kan tiẹ̀ wọ ìyàwó ẹ̀ náà jọ wá tí mo Ọjọ́ yẹn mo bọ́n 10,000.
And they came with a wife. I dashed them with 10,000.
Mo wá ní kó máa ń fún ọmọ yẹn náà 10,000.
Give those children 10,000.
Ọmọ yẹn wá bá ń pa àwọn múlẹ̀ fún.
And they are going to talk him.
Bí mo ṣe gbọ́ múlẹ̀,
If you hear that slang, he turned back again.
mo tọ̀ ń padà ni. Mo bá lọ bá wọn.
Go and meet them.
Mo ní kí ló ṣẹlẹ̀?
What happened?
Wọ́n dádì ẹ̀ mẹ́rin lẹ́tí fowó ránṣẹ́ tí ń gé wọ́n méjì.
Four times I will be cutting our money down.
Mo dẹ̀ tún pè kọ́.
He now call him.
Kí ló tó ń ṣe báyìí? Ọmọ eléyìí, ọmọ
Why are you doing this? These ones are talks.
Ọmọ ìgboro ni wọ́n ń ṣe bẹ́ẹ̀.
These ones are talks. They don't do that.
Ọmọ tó ṣe fún mi.
You know what he did?
Ọmọ tó sọ fún mi.
You know what he said?
Ọkàn pé security ilé epo kan mẹ́rin.
He now called the security.
Ó ṣe mo fún 1,000. Ó lè ṣe ń tà ń bá a sọnù.
Ah, is that what we are saying?
Ìyẹn wá ní ìyẹn wá ló fún 1,000 sọ́sọ́ bí o ti rówó fún mi.
Are we seeing where you see the money from?
Ẹ tún rí yẹn.
Can you see that?
Ó di méjì.
Two.
Ń fún yín díẹ̀ sí. So tán bá gbé borùn dòdò yín lẹ́yìn òní, mi ò ní sọ́npa ẹ̀ mọ́.
Another one.
Tán bá gbé borùn, ẹ mọ́ bá ń sọ̀rọ̀ ẹ
He will Don't talk to them again.
Sọ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn, níbi mo fi ọ́ sí, kó mọ mójútó bẹ̀.
After that, where I put you in charge, that you should be the supervisor.
Ìkan tún wá ṣẹlẹ̀.
Another thing happened.
Ọdẹ tá a gbà bẹ́ẹ̀.
And the night guard, and he's not the one.
Èmi kọ́ mọ gbà á. Ìwọ kọ́ ló gbà á.
It's not you.
Ẹnjíníà ló gbà á.
It's the engineer that employed.
Ó mọ tó ṣe. Ọ wá lọ bọ́dẹ pópó ọmọ fún 2,000 every month.
He must give giving him 2,000 naira every month.
Mo dẹ̀ tún pè pé wá.
And now he now called him again. Come.
Ìfẹ́ wo mo tún fẹ́ ní?
And what kind of day you want to do?
Ẹni ló ń gba 2,000, kí ló dé ṣe bó ń gba tiẹ̀?
Why you collecting yours?
Ah, ó ló ń gbà.
He's receiving it.
Ó ló ń gbà.
Receiving it.
Mo tún wá ṣe kinní kan.
And now said something.
Ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ wà ń bí.
You workers that are here, and now send money to them that I should give to them.
Mo tún wá send owó sí wọn. Pé kó mọ bá ń fún wọn. Lórúkọ bójú mi níbẹ̀.
In the name that you are the one.
Á lè yọ 500 lórí gbogbo èmi ò mọ̀.
500 naira on top of them.
Ń bọ́ kó tó kó mẹ́rin tún sọ.
And he they tell him, Come.
Mo tún pè pé wá. Kí ló tó ń yọ 500 lórí àwọn ọmọ yìí?
Why you 500 naira?
Àwọn tó ń ṣe wàhálà bíríkìlà.
Those that are toiling the bricklayers.
Ah, ó ní owó data ni.
It is data and charges money.
500 lórí èèyàn bí èèyàn 10 owó data.
500 naira on 10 people.
Tó ń fi send owó sí wọn.
They are sending money to them.
Èèyàn tún lọ o.
That one passed.
Nígbà yẹn wá lọ.
After one pass, the person who is a pap seller there, there,
Ẹni tó ń kiri kókó. Níbẹ̀. Níbẹ̀. Ó wá ń lọ ń ta igi mi fún láì gbààyè.
He now sold the planks without authority.
Ìyẹn wá kógi 30,000.
That one now collect the planks of 30,000 and he stole it.
Ìyẹn ni kó jígì mi kó ni. Ìyẹn wá ní 6,000 tẹ́ gbà rẹ̀ lè gbowó mọ́.
This is 6,000 you will not You go and say it.
Ẹ lọ rò tẹ́ bá tó bẹ́ẹ̀. Mi mọ́ o.
He don't know.
Ìbàtà àṣírí wa ó wá ń bẹ nìyẹn jà.
He now fighting with that person.
Wọ́n jẹ́ lówó yẹn wá ní kó máa bọ̀ nínú ilé kó wá gbà.
Come and receive it in my house.
Obìnrin tí ọ̀lọ́kọ́ ń lé.
And the one that not have husband, that is where he took it.
Ibẹ̀ ló ti sọ́dìjà. Mo tún gbọ́ mo tún pè é.
He now called him again.
Wọ́n ìgbáyé báyìí.
Don't live your life like this.
Ṣé mi ò ní sùúrù tó?
Is that not enough?
Mo pè ọ́ pé wá jẹun.
I call you to come and eat, and you are destroying another place.
Ọdẹ ló ń ba bòmí jẹ́. Òkè tẹ́ ẹ bá wàásù pé Cele gospel ní kí àwọn èèyàn ò ní dá ilé òun bẹ́ẹ̀.
If you are preaching that you are Cele gospel, people will not receive you.
Ṣé bí mo ṣe rí nìyẹn sá?
Is that how he is?
Èmi ò rí bẹ́ẹ̀.
He's not like that.
Mo ṣe ń ṣe gbogbo ẹ̀ wọ́nran wọ̀nran kánú.
That is how he's doing everything.
Gbogbo ẹ̀ mo dẹ̀ pèlé lórí tí mo bá sọ̀rọ̀.
And he called him severally.
Àwọn ọmọ wẹ́dà kéékèèké.
And the little welders, they came to meet him,
Àwọn ọmọ yẹn tún wá bá mi. Pé ń gba 5,000 lórí sẹ́kọ̀ọ́ kan tí mo ń gbé fáwọn.
collecting 5,000 naira on the top of work.
Bàbá tó jẹ́ wẹ́dà tó kọ́kọ́ débẹ̀ náà.
And the man that was there, is going to pin him down.
Yóò mú òun náà mọ́lẹ̀. Kò dáa.
It is not good.
Kò dáa.
It is not good.
Nǹkan burúkú ni.
It's a very good bad thing.
Now n tó dìjà nu.
This is what caused the fight.
So lẹ́yìn èní mi ní sọ́npa ẹ̀.
After today, we will not say anything.
Ó mọ̀ ní tí mo fi sọ.
You know the reason why?
Yóò pè ọ́.
He's going to call you.
Yóò pàdé títì.
He's going to meet you on the road.
Abẹ́ sọ̀rọ̀.
He's going to talk to you.
N tó bì ní pé alẹ́ jalè.
He say you steal.
Má ti jò sọ̀rọ̀.
Don't let it.
Wọ́n ní ẹ jalè.
You steal.
Tó bá ní rọ́ ní ó lọ jalè.
He says a lie.
Ó nìkan sọ níbi tí kìnìún yẹn ṣẹlẹ̀.
Go to where the incident happened.
Ẹ bá mi bẹ̀.
You are going to meet him there.
And then gbogbo àwọn tó jí nǹkan wọn náà ní ń pè.
Or those that stole his things.
Ìkan tún ṣẹlẹ̀ lẹ́nu níjẹta.
Another thing happened.
Ẹni wà ń bẹ́ o.
I was there.
Ó wà ń bẹ́ o.
I was there.
Igi ńlá kan wà àti ń wà kíní.
Huge plank.
Kíní tí mo ń dán yẹn.
Marine board.
Marine board. Mo ti ń wá mi ò rí.
He's been looking for it.
Ó dẹ̀ lọ gbé pamọ́ ilé kan tó nẹ́ẹ̀sì bẹ́ẹ̀.
And he kept it somewhere.
Àwa lọ bẹ̀ ta ló ní kíní yẹn?
Who owns this thing?
Wọ́n lé engineer ń gò.
Is the engineer that used spectacles.
Wàhálà wà ló ayé.
We have problem in this world.
Ó ti yá pẹ̀lẹ́ lẹ́njìníà.
He has calling himself engineer.
Àwọn tó lọ́rùn bò láṣìírí tán pé Ọlọ́run ọlọ́run bá wọn láṣìírí.
Those that are being,
And then ẹ wá wo gbọ̀n nǹkan yẹn.
Can you see all these things?
Ọwọ́ àròjọ́ mi kiri.
And now making man
Ẹnìkan wà ní kwaya ń bí orojọ́ mi fún un. Tó wà ní kwaya ń bí.
One in the choristers.
Ìyẹn ò lè wá bá mi.
That one could never meet him.
Ó wá sọ fún ẹnìkan.
He now told someone.
Ó sọ fún bàbá yìí.
He told me
Pé "Ah, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú daddy?"
what is affecting you and daddy.
Èmi tí mo dẹ̀ mọ́ ṣe ń dojú tì ọ́ Wọ́n ní kán máa ń pè wá.
And he's going to molest you. Call him.
Mo wá pe gbogbo àwọn tó jẹ tó jí nǹkan wọn.
He now call everybody.
Dálẹ̀ ńbẹ̀.
He now make it as a matter.
Mo ní n tó ṣẹlẹ̀ náà lórí.
That's what happened.
Àwọn nǹkan tí ò tọ́.
Unright thing.
Àwọn nǹkan tí ò tọ́.
Something that is not right.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ìjọ ìta fẹ́ kó wà fún.
This church that we want to be.
Ìjọ tó nígbẹ̀kẹ́ ẹ wá dúró ọkùnrin tó ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́.
Can you, those that are jobless that did not see.
Kó sì kan nu wọn mo pè bẹ́ẹ̀.
If it's one of them that is being called, and from 100,000, apart from that, see 50,000, seeing 30,000, Where are they coming from?
Lẹ́yìn 100,000. Lóṣù mi ò tún rí 50,000 o. Ó rí 30 àtọ̀ pé ń jalè o. Níbo náà ti ń bọ̀? Ẹ wá wá dúró àwọn tó wà níbí.
Can you see the people that It's not the first time.
Kì í dẹ̀ ṣe gbà àkọ́kọ́ nìyẹn. Kì í ṣe gbà àkọ́kọ́.
It's not the first time.
Ẹ̀yin tí ń rojọ́ fún mo sọ fún ntọ́wà ń kwaya.
I told one of the choristers, this what he's saying to you.
Mo ní ẹjọ́ tí ń rò fún ọ yìí. Mo ní bílẹ̀ rẹ̀ pé ta ló ra mọ́ sí ti
Ask him who bought the mansion for him.
Èmi mo rà á.
He was the one.
Gba mọ̀ nǹkan lèmi ni.
When he was building his house, immediately he bought it.
Bí mo dẹ̀ ṣe rà fún un tán báyìí. Mo ní ó máa mójútó lè mi.
He said I should be the supervisor of the house. Immediately, and he said no way.
Ó yarí ni. Ọba tiẹ̀ lọ ni.
And he go his own way.
Mo ní ọlọ bí kì í sóò nìkan mo rà fún gbà yẹn.
It's not only him that was bought.
Ìkan náà wà nù ìjọ yìí, ọlọ́nkẹ̀dẹ̀ sí ó kú mọ́ ń rìn wá.
And he normally walk.
Ẹ̀yin tẹ́ bá lè ràn lè ràn lọ́wọ́.
You that you can assist him, assist him.
Ó ti ta mọ́ sí, ó ti ta ó ti ta tẹ́tẹ́.
He has sold his bike. He has used it on gambling.
Ìgbà tó wá padà rí mi.
When he saw another person, he know go and use for gambling.
Ó ti ta ó lọ ta tẹ́tẹ́. Mọ̀ sí ìta rà fún ọ, ìgbà kan náà mo jọ rà fún wọn.
The same time, he did not accept money again.
Mi ì gbó padà lọ́wọ́ o. Lẹ́yìn tó fi ta tẹ́tẹ́ tán.
After the gambling, he said he wouldn't want.
Ó wá lòun rí mi. Bàbá àgbà tó kú yẹn mo ní kọ́ lọ bá ń pè wá.
Go and call that man that died.
Bàbá yẹn dẹ̀ ti sick ńgbà náà.
And that man was asleep.
Mo ní bàbá yẹn ní ọ̀sán fún un.
He is going to sign for you.
Kọ́ lọ gbé wá.
Go and call him.
Kò lè dọ́dọ̀ mọ́ lájọ́ náà.
He cannot call again.
Ó wà ní ṣọ́ọ̀ṣì báyìí.
He's still in the church there.
Só ti fi tẹ́tẹ́ rẹ̀ lẹ̀.
Aziz leave the gambling.
Kò fi ilẹ̀ irọ́ ní pa.
He did not leave the gambling. He's a liar.
Irọ́ ní pa.
He's a liar.
And then ẹ wá wo ọkùnrin tán nílò àánú bí.
Can see the man that needs mercy here.
Tẹ́lòmíì bá rí àánú kékeré.
If you see little mercy, we never misuse it.
Kò ní sí lò. Mo gbàdúrà.
I pray.
Ìjọ yìí ó padà síjọ ìṣáájú.
The church will begin the church of the old.
Mo níjọ yìí ó padà síjọ ìṣáájú.
We return the church of the old.
Galati orí 4 orí 3 ẹsẹ̀ 1.
Galatians chapter 3 verse
Ẹ̀yin aláìníròònú ará Galatia.
Mi mọ̀ bá yọ wà mẹ́.
Oh, foolish Galatians.
Ó wà mẹ́.
You are there.
Ó wà ní ìjọ Galatia aláìníròònú.
Are you among the foolish Galatians?
Ìjọ Sẹ̀lẹ́gọ́sùn jó ní ti yàtọ̀ o.
The Chalek of those days is quite different.
Àwọn tó fẹ́ sí náà lókùtà ń wá.
Those that want to serve God, we are looking for.
Ẹ̀yin alájẹpa àwa ẹ̀ mọ́ o.
We don't want you any longer.
Ẹ̀yin náà mọ̀ bójú wáyé tá a bá yín dúdú sísìn àfẹ́yìn.
We don't want you.
Àdàkẹ́ yí padà lónìí.
Immediately you change today.
Ẹ̀yin aláìnírònú ara Galatia.
All foolish Galatians.
Àwọn aláìnírònú.
Oh, foolish.
Láti ó ní ó àtọ́ ó ní ta ló ń tàn yín jẹ kí ẹ̀yin kí ó mọ̀ ṣe gbọ́ a òtítọ́ gbọ́ lójú ẹni tí ẹ̀yin fi Jésù Kristi hàn gbangba láàrin yín ni ẹni tí a kàn mọ́ àgbélébùú.
Who had bewitched you that ye should not obey the truth, before whose eyes Jesus had been evidently set for the crucifying among us?
Aláìnírònú ara Galatia.
Oh, foolish Galatians.
Mò ń gbàgbé owó sọ́wọ́ àfa.
And I can forget money to the Afa is returning my money.
Afa dáwọ́ mi padà. Ọmọ ìjọ mi wà ń lu jìbìtì ọ wà ń jalè kiri.
And my church brethren is now stealing.
Kọ́lọ́run ó dárí jì mí wá.
God should forgive them wherever they are.
Ọmọ tí mo ṣe lé.
You know the reason?
Wọ́n ó pè ọ́. Àwọn tó ti bá mi sọ̀rọ̀.
Going to call you. Those that have spoken with daddy.
Ìyàwó mi tó wá bá mi láàárọ̀ yìí.
And mommy has called daddy this morning.
Ẹ sọ lè dárí mi sá.
Can he direct him?
Ìjọ èmi lọ́lọ́run pè bí.
He's the one that God was called.
Inú pè yẹn ló ti débẹ̀.
In his calling, he came.
Ó ní kí n jọ.
So please.
Òun fọlọ́ ń bẹ̀ mí.
He used God to be You should not say anything concerning.
Bí lágbájá bá wà tàbí wà kí n mọ́ sọ ń pa ẹ̀. Òun ṣe ní sọ ń pa ẹ̀.
Why won't he say?
Gbogbo ọmọ ìjọ tó ti lọ rojọ́ fún kọ́.
All the church members are saying they cannot come and meet
Àwọn ò lè bọ́ bá mi kán wá bí léèrè. Àní kí tí wọ́n bàjẹ́ àbí.
for them to be destroyed and for him to be destroyed.
Ká tún fà wọn nù bá ṣe so náà nù. Kí náà wá wá bí gan kí náà wá ṣe?
What did they come to do?
Ṣé bó ní nǹkan wá ṣe?
They have come to do something.
Nǹkan wá nǹkan wá gbọ̀n ti gbà náà.
They've collected.
Ẹ báwọn kan ṣe gbà lọ náà nù.
That is all people collected.
Kí wá lọ ṣẹlẹ̀ yín ọ̀rẹ́ yìí?
What happened aftermath?
Kò sí nǹkan kan náà tá a rí láyé wọn mọ́.
Nothing.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
A dúpẹ́ nítorí pé ìjọ yìí
we thank you for this church.
ò ní ṣe níjọ kan lásán.
You will not do a mere church.
Ó ṣe níjọ ti Kristi.
It's going to be the church of Christ.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Father, in Jesus' name, accept our thanksgiving.
Mo gbàdúrà gbogbo ọkàn tó wà ní ìjọ yìí tí wọ́n wá ń wá, tí wọ́n wá orúkọ ìjọ wá, tí wọ́n wá àánú wá.
I pray. All souls that are here, they will be seeking Seeking for mercy.
Bàbá, lọ bá wọn pàdé.
Come and meet them.
Kó o mọ̀ pé wọ́n ló níjọ.
And you know
Kó o fi hàn pé wọ́n ló níjọ.
that you are the owner of the church.
Bó o ṣe bá Paul pàdé, tó bá Pétérù pàdé, tó bá Bánábà pàdé.
As you met Paul, as you met Peter, As you met Father, do so in Jesus' name.
Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ọkàn tó lé bí òkúta.
All the stony hearts, All the stony hearts.
Ọkàn kí náà fẹ́ ṣe fún mi? Ọlọ́run, mo gbàdúrà, ẹ lọ yí padà.
Oh Lord, I pray, go and change.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Agbára ọ̀rọ̀ náà, ẹ gbé wọnú wọn.
The power of those words, use it to be.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Do so.
Àwọn tó fẹ́ sìn lótìtọ́ àti lódodo, ẹ darí wọn wá bí.
Those that want to serve you, truly, come and direct them.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
So shall it be. In Jesus' name, our Lord.